So ẹ má jẹ́ agbára wa lásìkò. Ẹ jẹ́ n kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ wa. Ẹ káàárọ̀ lápá ibi tí ó jẹ́ pé àárọ̀ ni, ọ̀sán lápá ibi tó jẹ́ pé ọ̀sán ni. Ẹ ká dẹ̀ kí yín pé ẹ káalẹ́ lápá ibi tó jẹ́ pé ó ti di alẹ́. Mo sọ fún ilé kan, mo ní update tó ṣẹlẹ̀ ní corona yẹn, ẹ jẹ́ á sọ nǹkan kan pa ẹ̀, látàrí pé oríṣiríṣi là ń gbọ́ lórí íńtánẹ́ẹ̀tì. Àwọn tí ó jẹ́ blogger ń sọ tiwọn, àwọn tó jẹ́ supporter ẹnìkan ń sọ tiwọn, àwọn tó jẹ́ supporter ẹnìkejì ń sọ tiwọn. Oníkálukú ṣáà ń sọ tiẹ̀ bó ṣe sọ, but ká gbọ́ gangan direct látọ̀dọ̀ àwọn tó jẹ́ pé wọ́n wà ń bẹ̀. Tó bá ti wá sọ tán, àwa discuss ẹ̀, á sọ̀rọ̀ lé lórí. Ṣùgbọ́n kó tó di pé bóyá a lọ, wọ́n ní ká ṣe bí a ti máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó lè bá rí bó ti máa ń rí. Ìyẹn ni pé ká lọ kí gbogbo àwọn tó jẹ́ fans wa. Àwa máa ń sọ fáwọn èèyàn, mo dẹ̀ máa ń tẹnu mọ́ fáwọn èèyàn dáadáa pé ṣe rí rédíò tiwa, bíi family radio ni. Tí n bá sọ pé family radio, kò ń ṣe pé family Quadri Hamzat ló ní o. Tí mò ń sọ kọ́ yẹn, tí mò ń sọ ni pé àwa kóra wa jọ sórí platform yìí gẹ́gẹ́ bí one big family, gẹ́gẹ́ bí ẹbí kan, àwọn èèyàn kan tó jẹ́ pé èròǹgbà ọkàn wọn ó fẹ́ jọra wọn, èròǹgbà ọkàn wọn ó fẹ́ jọra wọn. Ìdí nìyẹn tí a fi sọ pé ojú kan bá ṣe ṣe nìyẹn, bí àwa dẹ̀ ṣe máa ń ṣe lórí ètò tiwa nìyẹn. Náà ká kí gbogbo ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa pé ẹ káàbọ̀ lọ́tún, ẹ káàbọ̀ lọ́sì, depend lórí àsìkò tí ó bá bá oníkálukú. Ìfọ̀rọ̀wérọ̀ tí mo máa ṣe fún ilé ní ẹ afẹ́ kọ́kọ́ narrate fún wa bó ṣe lọ ní corona àtàwọn nǹkan tí wọ́n sọ, ká tó wá mọ nǹkan táwa ará ilé gangan tí a máa sọ. Bẹ́ẹ̀ ni tó a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tó jẹ́ pé ẹ ti wọlé sí orí ìlà bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Mo tún máa tún dàrú lénìí, mo tún máa dàrú. Tí n bá ní mo fẹ́ dàrú, mo fẹ́ tún ṣe ni o, mi ò kì í ṣe mọ̀ dàrú o. Bẹ́ẹ̀ tí mo fẹ́ tún tó ẹ̀kọ́ kan bí mo ṣe máa ń tòtò nìyẹn gbà míì bí ó bá ṣe wá sí mi lọ́kàn. Mo mọ̀ pé àní jẹ́ fáìnì. Tí mo fẹ́ fàyọ ni pé mo fẹ́ bẹ̀rẹ̀ kíkí lórí ètò wa lénìí látọ̀dọ̀ matron wa. Mo fẹ́ kí matron wa káàbọ̀ torí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n wà lórí rédíò tí wọ́n ń gbọ́ wa loud and clear. Akíyà ẹgbẹ́ QH Radio káàbọ̀ sí orí ètò. À ń sọ̀rọ̀ nípa Lọ́lí Mama, à ń sọ̀rọ̀ nípa Pretty Lọ́lí Mama, à ń sọ̀rọ̀ nípa Angeli Lọ́lí Mama, à ń sọ̀rọ̀ nípa ìyá rere, màmá olóyè rẹpẹtẹ, màmá tí ó jẹ́ pé àwọn ni Ọlọ́run fi ṣe ìyá ẹgbẹ́ QH Radio, tá a dẹ̀ mọ̀ pé Ọlọ́run ò ní yọ wọ́n kúrò ńbẹ̀. Akínlọ́lí màmá wípé wọ́n káàbọ̀ sí orí ètò yìí lẹ́ẹ̀kan sí i. Bákan náà la kí Mrs Monique Akínpẹ̀lú wípé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. A kí Mrs Monique Akínpẹ̀lú pé wọ́n káàbọ̀ sí orí ètò bákan náà. Lẹ́yìn ìgbà náà, ká wá lọ kí grandma àfín, ká lọ kí grandma àfín ìpè grandma àfín, ẹ káàbọ̀ sórí ètò máa ìyá wa dáadáa, grandma wa láti Amẹ́ríkà làwọn náà. Grandma àfín, ẹ káàbọ̀ mà. Àwa kí Ambassador Májòbàjẹ́ Agbọ̀rọ̀dùn pé wọ́n káàbọ̀ sórí ètò. Ambassador Májòbàjẹ́ Agbọ̀rọ̀dùn, a kí wọn káàbọ̀. Senior Prophetess Mama J, àwọn náà ti ń gbọ́ wa lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Senior Prophetess Mama J, akínpẹ̀ káàbọ̀. Great Grandma láti UK, ẹ káàbọ̀ sórí ètò mà. Adẹ̀kí Chief Mrs Florence Oyebanjo, mama ní Canaanland nínú ìjọ Winners Chapel, ẹ káàbọ̀ sórí ètò. Akí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio ní Republic of Ireland, ẹ káàbọ̀ sórí ètò. Mrs Ọlábímpé láti Amẹ́ríkà, Mrs Abraham Ìlọ Sanuwa ní QH Radio, ẹ káàbọ̀ sórí ètò mà. Bákan náà la kí Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú ìpè wọn káàbọ̀. Mrs Sofia àti Mrs Fúnmiláyọ̀, akínyìn òpè, ẹ káàbọ̀ sórí ètò. Bákan náà la kí Mrs Margaret Agboola, grandma wa láti Amẹ́ríkà. Mrs Margaret Agboola, ẹ káàbọ̀ sórí ètò. Àwa lọ kí Mr Adéyẹmí Babson láti Kòròdú. Mr Ayékòótọ́, ẹlẹ́gbọ̀n àgbà ọlọ́jọ́ bíi àná, akínyìn káàbọ̀ sórí ètò. Akí Mrs Ọmọwá láti UK. Adẹ̀kí Alájà Dáúdù láti Amẹ́ríkà, ìyá àdínní wa. Bákan náà la kí Mrs Id Nobu tí wọ́n jẹ́ yèyé oge QH Radio pé káàbọ̀ sórí ètò. Mr Moses D1 láti France, ẹ káàbọ̀ sí orí ètò bákan náà, akínyìn.
Tó, ǹjẹ́ bí àwọn ìbá tó ṣe ń wọlé, a máa fi tó yín létí. Olórí ayé kò tọ́, a kí pẹ́ káàbọ̀ sórí ètò olórí ayé kò tọ́. Bákan náà la kí Mrs Bọ́lá Jókòó, tí ọ̀nà jẹ́ ìyá ọlọ́jọ́ òbí tí ó ń bọ̀ lọ́nà. Mrs Bọ́lá Jókòó Sanni, a kí yín o pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ọmọ jagun láti Libya, a kí yín. Mr Rafiu Ismaila láti China, ẹ káàbọ̀. Alhaji Tajudeen Adio, bàbá àdínní wa láti Amẹ́ríkà, ẹ káàbọ̀. Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò. Tó, Mrs Susan, àti kí wọn lẹ́ẹ̀kan. Ok, àti kí ìyá ẹgbẹ́ wa tẹ́lẹ̀, lọ́lí màmá, àtúntún wọn kí pé wọ́n káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Now, kí n tó gbé ẹ tó máa fún wa narrative yẹn, ẹ tó máa narrate gbogbo bó ṣe lọ ní corona fún wa, ẹ jẹ́ sáré fi ẹsẹ̀ kan délé iṣẹ́ OEA. Mr Kọ́láwọlé Ṣítù, Mr Kọ́láwọlé Ṣítù láti United Kingdom, ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo wa la máa dá sí tá a bá ti gbọ́ ọ̀rọ̀ tí wọ́n fẹ́ bá wa sọ yẹn tán. Tá a bá wá rí sí i, á ṣojú òpó lẹ̀, ṣùgbọ́n inú mi á dùn gbogbo àwa tá a ti jọ mọ ìpìlẹ̀ ọ̀rọ̀ yẹn, kájọ tún gbọ́, kájọ gbọ́. Iléeṣẹ́ OEA tá a ti ń polówó fún yín, àwọn la sọ pé wọ́n ní oríṣiríṣi àwọn product, àwọn oògùn ìbílẹ̀ tó ń jáde láti iléeṣẹ́ wọn, tó jẹ́ pé tẹ́ bá lò ó, gbogbo àìsàn tẹ́ bá lò ó fún, ojú ẹsẹ̀ ló máa kúrò ńbẹ̀. Gbogbo àwọn nǹkan tó bá dàbí àrùn tó ń bẹ lára yín, tẹ́ bá lò fún, máa bá yín yọ kúrò ńbẹ̀. Gbogbo àwọn nǹkan tó bá dàbí nǹkan tẹ́ ẹ mọ̀ pé ó ti wà nínú ara yín lọ́jọ́ tó ti pẹ́, fún àpẹẹrẹ, gbogbo àwọn èèyàn tó bá ní high blood pressure, ìfúnpá gíga, àwọn tí BP wọn bá máa ń rise, ẹ̀yin tó yẹ pé BP yín máa ń rise lọ sókè, tí ìfúnpá yín máa ń ga, ẹ pè wọ́n níléeṣẹ́ OEA. Ojú ẹsẹ̀ náà máa fún yín lóògùn tẹ́ máa lò tí ó dẹ̀ bá yín yọ ìfúnpá gíga yẹn kúrò ńbẹ̀, á dẹ̀ bá yín, á bá yín yọ kúrò, ẹ̀ sì ní gbúrò ẹ̀ mọ́. Bákan náà, gbogbo àwọn tó bá yẹ pé inú egungun ó bá máa ń ro, ẹ pè wọ́n, wọ́n láwọn oògùn tí wọ́n máa fún yín fún inú egungun tó bá ń ro yín. Abẹ́ni tó jẹ́ pé ojú àbí nǹkan míì ló ń ṣe yín nínú ara, ẹ pè wọ́n léṣe OEA. Ẹ gbọ́ ìpolówó, lẹ́yìn ìpolówó mo máa fún yín ní nọ́mbà ẹni tó ní iléeṣẹ́, ẹ̀yin náà lè pè wọ́n. Ìyẹn nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ gangan a máa fún yín tẹ́ láǹfààní àti bá wọn sọ̀rọ̀. Ẹ jágbọ́ polówó wọn, à ń bọ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA OEA, àwọn gangan lọ̀gá. Tó àwọn lọ̀gá, gẹ́gẹ́ bí a ṣe ti jẹ́ pé a máa ń sọ fún yín náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, iléeṣẹ́ OEA, fóònù nọ́mbà ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí tí mo sọ fún yín pé a máa fún yín, ẹ̀yin náà pè wọ́n kẹ́ ṣàlàyé irú nǹkan tó ń ṣe yín àti ibi tẹ́ ẹ bá ń gbé, any country tẹ́ ẹ bá wà, ẹ̀yin kan gbá wọn láago kẹ́ ṣàlàyé fún wọn pé ibi báyìí lẹ wà ó, kẹ́ ẹ ṣàlàyé irú nǹkan tó bá ń ṣe yín fún wọn tán. Nọ́mbà yẹn lélẹ́yìí, ẹ rí i pé ẹni tó ní iléeṣẹ́ tẹ́ bá bá sọ̀rọ̀, gbogbo nǹkan máa wà bẹ́ẹ̀ ṣe fẹ́ kó wà. +34 603 840 850, +34 603 840 850. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ já lọ sórí ọ̀rọ̀ tí a fẹ́ bára wa sọ. Tá a bá ti wá sọ tó, mo fẹ́ kí gbogbo wa ká farabalẹ̀ ká gbọ́ bí ọ̀rọ̀ yẹn ṣe lọ ní kòrónà, ká gbọ́ ohun tán sọ, ká dẹ̀ wá wo kí ni nǹkan tá a fẹ́ sọ lé lórí tá a bá ti ṣí ojú òpó sílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa ká wà àtàláàtì, ká jọ pa ọgbọ́n pọ̀. Ṣé ẹ mọ̀ pé a jọ mọ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí ni? Ilé ẹjọ́ kòrónà, wọ́n ní wọn kì í dájọ́, ṣùgbọ́n dàbí pé wọ́n ti dájọ́. Ẹjọ́ tó wá dá yẹn àti nǹkan tí gbogbo wa ti ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, káwó ìyàtọ̀ tó wà ń bẹ̀. Tó ẹ jẹ́ ká ṣe bí a ṣe sọ. Tá a bá ti gbọ́rọ̀ yẹn tán, á wà tẹ̀wájú. Tá a bá ti gbọ́rọ̀ yẹn tán, la máa tẹ̀síwájú. Ẹ jẹ́ á mú báyìí, ẹ jẹ́ á mú báyìí. A ti polówó ọjà tán, ẹ jẹ́ á darapọ̀ tó ẹ̀yin aráalé, ẹ jẹ́ á darapọ̀ mọ́ Àrífà, torí pé Àrífà ń bẹ ní inú ilé ẹjọ́ kòrónà yẹn lánàá. So bí gbogbo ẹ ṣe lọ, wọ́n jọ wà ń bẹ̀ ni. Bó tiẹ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́tí ẹ̀rí pé oríṣiríṣi lẹ́tí gbọ́. Àwọn blogger ti sọ tiwọn, àwọn tí ò blogger ti sọ tiwọn, àwọn tó jẹ́ supporter ẹnì kọ̀ọ̀kan, irú àwọn supporter bàbá wọ́n ti sọ tiwọn, àwọn supporter Wùmí wọ́n ti sọ tiwọn, supporter ya Mohbad wọ́n ti sọ. Oníkálukú sọ̀rọ̀ based on àwọn èèyàn tí wọ́n support. Àwọn mi ò dẹ̀ support ẹnì, àwọn mi ò dẹ̀ support ẹnì kankan, àwọn kan sọ nǹkan tó kó sí wọn lẹ́nu náà ni. But ẹ mọ̀ pé lọ́dọ̀ tí wọ́n ń bí, a máa ń fi òye gbé. Tá a bá fòye gbé tán, a tún máa fòye digest ẹ̀. Ẹ jẹ́ á gbọ́ bó ṣe lọ, ká gbọ́ bó ṣe lọ. Hello, Arífá.
Hello sir, ẹ kúrò lẹ̀.
Ẹ bá wa kúrò níbi táriwo yẹn wà díẹ̀.
Ṣó ti dá báyìí?
Ó dáa báyìí, àti ń gbádùn yín báyìí, ká lè bá gbọ́ yín dáadáa. Tó ẹ kí àwọn
Ṣé ẹ jẹ́ kí n ẹ jẹ́ kí n kúrò nínú atẹ́gùn yìí.
ẹ kọ́kọ́ kí àwọn ará Ẹ o, ẹ kú, torí mo afẹ́ ká gbọ́ yín dáadáa. Oríṣiríṣi ni a ti gbọ́ bọ̀, ṣe mọ̀ pé tá a bá gbọ́rọ̀ tó pọ̀ àti mọ ilé ìta máa tẹ̀lé ńbẹ̀, ó máa ń ṣe díẹ̀. Ṣe pé ibi téèyàn ò bá ti sí, gbogbo tó bá ń sọ náà lèyìn ó kàn máa gbọ́. Ó wá kú bẹ́ẹ̀ ṣe fẹ́ mọ èwo gan lójú tọrọ, àfi kó jẹ́ pé ẹni tó jókòó sínú ilé ẹjọ́ nígbà tó ń ṣẹlẹ̀, onítọ̀hún náà ní kí kábílẹ̀rẹ̀. Ẹ ti kúrò ní atẹ́gùn yẹn àbí?
Ṣó ti clear báyìí?
Ó ti clear báyìí, àti ń gbọ́ yín dáadáa báyìí.
Ẹ kúrò lẹ̀.
Tó.
Ẹ káàárọ̀, ẹ káàsán káàkiri gbogbo àgbáyé.
Àrífà, ṣé ẹ má bínú, ṣé Ẹ má bínú, ṣé ẹ̀yin ni bọ́ọ̀ì kan tó máa ń dirun báyìí?
Àrífà ńlájọ ọmọ yín náà ni. Èmi ni bọ̀bọ̀ tó máa, èmi kankan ni bọ́ọ̀lù kan báyìí tó máa fi hàn online. Aláàjì ẹ kì í gbà.
Torí mi ò fẹ́ dá yín mọ̀ dáadáa mọ́. Ṣẹ́yìn ni bọ́ọ̀ì tó máa ń dirun yẹn?
Èmi ni bọ́ọ̀ì tó máa ń dirun online yẹn.
Online lẹ́tí ẹ kí n dì lójú ayé àbí?
Bá a ṣe rí nìyẹn pé àrífà àrífà bọ̀bọ̀ kan báyìí tó máa ń dirun online yẹn, èmi ni.
Tó Àrífà, ẹ káàbọ̀ sórí ètò.
Yes.
Tó orí ètò ni ẹwà báyìí, látàrí pé a rí pé ẹwà ní kòrónà yẹn lánàá, a rí pé ẹ jókòó tẹ́ ń wo jọ́ọ̀jì lọ́ọ̀kan báyìí, bí jọ́ọ̀jì ṣe ń sọ̀rọ̀ tẹ́ ń wò báyìí. A dẹ̀ rí pé gbogbo, in fact, bá a ṣe rí gbẹ̀gbà tí ọmọkùnrin dé, bí ìpẹ́ yìí gan lẹ fún láàyè pé kó wá jókòó síbi tòsí ibìkan lẹ́gbẹ̀ẹ́ yín, ìyẹn Spending.
Ẹgbẹ́ mi ló jókòó sóhun àti ìkejì ẹ̀.
Ok, Ẹ bá wa sọ bó ṣe lọ láti bẹ̀rẹ̀, torí àní kánjú pẹ̀lú yín. Ẹ bá wa sọ bó ṣe bẹ̀rẹ̀, bó ṣe ń lọ, bó ṣe sọ ibi tán parí sí.
Kódà lánàá nígbà tí adájọ́ àgbà magistrate A.O. Sotobi tí wọ́n kọ ẹjọ́ lánàá láti bẹ̀rẹ̀, wọ́n sọ fún wa pé yóò gba àkókò díẹ̀ o, kí gbogbo wa ká farabalẹ̀, ká máa bá àwọn bọ̀. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ka gbogbo àkọsílẹ̀ oníkálukú gẹ́gẹ́ bọ́n ṣe wá ṣàlàyé tán mọ̀ ní coroner inquest. Nígbà tó ń ka àwọn àkọsílẹ̀ yẹn, wọ́n bẹ̀rẹ̀ látòrí ti bàbá. Wọ́n ka ti bàbá, wọ́n ka ti DJ Bami, wọ́n ka ti ìyá Mohbad, ó jẹ́ mẹ́ta. Wọ́n ka ti Wùmí, ó jẹ́ mẹ́rin. Wọ́n ka ti Àdúrà, ó jẹ́ márùn-ún. Wọ́n ka ti Spending, ó jẹ́ mẹ́fà. Wọ́n ka ti Darusha, ó jẹ́ méje. Wọ́n ka ti driver, ó jẹ́ mẹ́jọ. Wọ́n ka ti Prime Boy, ó jẹ́ mẹ́sàn-án. Wọ́n ka ti àwọn toxicology méjèèjì, tìjọba àti ti bàbá, ó jẹ́ 11. Wọ́n ka ti dókítọ̀ tó wà, ó jẹ́ 12. Wọ́n ka ti lọ́ọ̀yà Mohbad tó wà, ó jẹ́ 13. Wọ́n ṣàkà bẹ́ẹ̀ tó fi pé 17.
Ok, wọ́n kà tàwọn Naira Marley àti Sam Larry náà.
Wọ́n ka ti Naira Marley, wọ́n ka ti Sam Larry, wọ́n ka gbogbo wọn. So èèyàn méjì tí wọ́n fi bẹ́ẹ̀ yà sí, wọ́n ní wọ́n ka àwọn méjèèjì kún witness torí wọ́n ní statement on oath, wọn lákọsílẹ̀ kankan níwájú ọlọ́pàá àti nílé ẹjọ́. Òun ni àwọn ọlọ́pàá tí àwọn méjì, ọlọ́pàá méjèèjì tó ń ṣe ìwádìí case yìí láti bẹ̀rẹ̀. So àwọn méjèèjì nìkan ni wọ́n fi taratara kà wọ́n kún witness nílé ẹjọ́ lánàá. Nígbà tán wá ka gbogbo nǹkan yìí sílẹ̀ tán, adájọ́ wa ní ó tó àsìkò tó yẹ ká yọ taṣarán fàṣarán, ká yọ taṣarán fàṣarán. Wọ́n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá Mohbad. Wọ́n ní bàbá fi ọmọ ẹ̀ sílẹ̀, according to testimony bàbá, wípé there was a time tí gap wà láàrin àwọn àti Mohbad fún bí ọdún kan táwọn ò jọ sọ̀rọ̀ lélẹ́yìí tí ò bójú mu. Odidi ọdún kan, kí lẹ mọ̀ tó ti ṣẹlẹ̀ sọmọ ẹgbẹ́ wo lẹ mọ̀ tó kó, kí lẹ mọ̀ tó ti tójú bọ̀? Ẹlẹ́ẹ̀kejì, pé sísin tí wọ́n tètè lọ sin ọmọ ẹ̀, òun ló ṣe àkóbá fún ìwádìí tí ilé ẹjọ́ ṣe, tí wọ́n fi lè sọ pé ikú báyìí ló pa Mohbad, ìyẹn ní ilé ẹjọ́ coroner. Nídìí ní tí wọ́n fi lè sọ pé ikú báyìí ló pa á, torí àwọn dókítà professional méjèèjì tó wá ṣe gbogbo nǹkan tó ṣe, wọ́n ní nítorí pé wọ́n ti sín àwọn nǹkan kan tó ṣe pàtàkì táwọn nídìí lára ẹ̀, àwọn ò rí mọ́, ó ti kúrò ń bẹ̀. So fún díẹ̀ yìí, wọ́n ní bàbá náà obstruct justice láti bẹ̀yẹn, pé so bàbá is in for justice obstruction. Wọ́n wá move lọ sọ́dọ̀ ìyàwó. Ó yẹ kóun náà sa gbogbo ipá tó bá ní láti rí i dájú pé òun stop wọn láti má sin ọkọ ẹ̀, nǹkan kan bẹ́yẹn. So lápá bẹ́yẹn, òun náà obstruct justice. Bọ́ lérí ọ̀rọ̀ ti Spending, nínú àwọn àkọsílẹ̀ Spending, wọ́n ní Spending gbà wípé tòótọ́ lòun wà nínú ilé nígbà táwọn dé láti show, tòótọ́ lòun wà nínú ilé nígbà tí wọ́n fẹ́ treat Mohbad.
Ebo lòun ò sí lẹ́pọ̀, òun kàn fún wọn nọ́mbà ni.
Wọ́n ló gbà pé Ẹ̀ ẹni tí wọ́n ń kà sí wa létí, tó sì ń kà sí Spending náà létí nílé ẹjọ́ ni pé ó lóun wà nínú ilé nígbà tí wọ́n ń treat Mohbad, ó lóun wà nínú ilé nígbà tí wọ́n ń ṣe gbogbo bó ṣe ń kò ṣe convulsion. Wọ́n jọ gbé lọ sí hospital, wọ́n kọ́kọ́ jọ lọ ro oògùn, wọ́n jọ treat ẹ̀, wọ́n jọ gbé lọ sí hospital, wọ́n jọ padà sílé.
Ebo lòun ò sí ń bẹ́ẹ̀ lórí mo bẹ ní ebi Spending lòun ò sí bẹ́ẹ̀ tóun.
Nígbà tí wọ́n sọ̀rọ̀ dé àwọn àyè kan, ó ń fọwọ́ tọ́ mi gan, tó ń béèrè lọ́wọ́ mi, ṣé ọ̀rọ̀ mi ni wọ́n sì ń kà báyìí àbí tẹlòmíì? Ọ̀rọ̀ rẹ náà ń kà ó, kì í ṣe tẹlòmíì o. Ó fẹ́ẹ́ lè onílé ẹjọ́ lánàá pé olúwa mi kò, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o.
Ṣùgbọ́n wọn ò ní fún láyè.
Níbi tí ààyè ò yọ, níbi tó ká lára dé lánàá.
So ó rí i pé wọ́n ń ka nǹkan tóun ò sọ, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ah.
Ló bó ṣe rí lójú ọ̀nà pé gbogbo ohun tẹ́ ń kà yìí kì í ṣe nǹkan tó ń sọ fúnlé ẹjọ́ lẹ̀ ń kà fóun yìí àbí nǹkan kan bẹ́ẹ̀. Bóyá mi sọ̀kú wà níbì kan, bóyá àkọsílẹ̀ ló takora wọn bí kan àmọ́ ṣùgbọ́n tó ṣàkà àwọn nǹkan yẹn tán tán sọ lọ sọ́bọ̀. Advice tí coroner padà give publicly lánàá nínú kóòtù ẹ̀ ni pé nọ́ọ̀sì ti gbà pé òun lòún fún Mohbad lábẹ́rẹ́. Nọ́ọ̀sì gbà pé òun ó react sí abẹ́rẹ́ tóun fún. Níwọ̀nba ìṣẹ́jú péréte yẹn, wọ́n gbé lọ sọ́spítù, wọ́n gbé ẹ̀mí ẹ̀ bọ́ lérí n tó ṣẹlẹ̀ yẹn. Fún ìdí èyí, autopsy tán dẹ̀ ṣe ò fìdí ẹ̀ múlẹ̀ pé ikú báyìí ló pa á. So fún ìdí èyí o, kò sí evidence kankan níwájú ilé ẹjọ́ tán lè fi establish murder case against anybody. Kò dẹ̀ sí evidence kankan níwájú ilé ẹjọ́ tán máa fi establish homicide case against anybody. Fún ìdí èyí, wọ́n ní kán charge nọ́ọ̀sì fún negligence, kán prosecute nurse fún negligence, pé ó mọ̀ pé òun ò lẹ́tọ̀ọ́ láti treat èèyàn according to irú nọ́ọ̀sì tó jẹ́, síbẹ̀ ó treat èèyàn. O ò lẹ́tọ̀ọ́ àti fún èèyàn lábẹ́rẹ́, ó ṣe bẹ́ẹ̀, ó violate gbogbo àwọn òfin tí ò yẹ kó o violate, ó endanger pẹ̀lú àìbìkítà àti ẹ̀, ó endanger life ní life. Fún díẹ̀ yìí, wọ́n ní kán charge ẹ̀ fún, kán prosecute ẹ̀ fún negligence, ìyẹn nurse.
Kí náà wà nìkan ṣe fún un?
So ẹ mọ̀ pé DPP náà ti give advice tẹ́lẹ̀ wípé nọ́ọ̀sì àti Spending ní kílé ẹjọ́ dìmú fún case Mohbad.
Now
Gbogbo àyẹn coroner ṣì ń lọ lọ́wọ́.
Etí coroner wa sọ, etí coroner sọ yẹn ń sìn, kí náà wàá máa ṣe fún nọ́ọ̀sì báyìí?
Nísìn ẹ̀ẹ́n tí coroner sọ yẹn ń sìn ti fìdí ẹ̀ múlẹ̀ pé tóòtọ́ o, nọ́ọ̀sì o, ó lẹ́jọ́ tí ó fẹ́ jẹ́ lérí ikú Mohbad. So ó ti wà nínú ìwé òfin nísìn pé wọ́n máa prosecute nurse, nọ́ọ̀sì yóò fèsì adájọ́ àgbà, ìyẹn nílé ẹjọ́ gíga ní high court. So Spending náà fèsì adájọ́ àgbà nílé ẹjọ́ gíga.
Ṣé wọ́n sọ tí ṣé coroner náà sọ bẹ́ẹ̀ pé Spending yóò òun òun máa prosecute òun náà?
Ẹ coroner ò sọ pé kán prosecute Spending, ṣùgbọ́n DPP ti advice tẹ́lẹ̀ wípé ẹ fi Naira Marley sílẹ̀, ẹ fi Sam Larry sílẹ̀, ẹ fi Babatunde sílẹ̀, ẹ fi Prime Boy náà sílẹ̀.
Ok. Prime Boy.
A kàn fi wọ́n sílẹ̀ ni o, a sọ pé wọn ò lẹ́jọ́ jẹ́ o. Wọ́n sì lẹ́jọ́ jẹ́ tá a bá rí evidence kan tàbí kejì tá a lè fi pè wọ́n padà. Ṣùgbọ́n fún wọn bá àgbà tí ò tí ì sí àtakò, tí ò dẹ̀ sí evidence kankan tá a fẹ́ fi dì wọ́n mú, ẹ fi àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn lẹ̀kan máa bá tiwọn lọ. So ẹ di Spending mú àti nọ́ọ̀sì, àwọn ní kẹ́ ẹ dì mú fún àìbìkítà, negligence. So advice yẹn ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ Advice tó wá di pé coroner tún fìdí ẹ̀ múlẹ̀ lánàá pé kán di nọ́ọ̀sì mú, coroner ò dẹ̀ sọ pé kán fi Spending sílẹ̀. So advice coroner yín tó dẹ̀ lè ṣe fún DPP gẹ́gẹ́ bí ìwọ̀nba ìmọ̀ táwa ní ni pé inú kó fi kún orúkọ àwọn tó máa tún pè lẹ́jọ́ lérí case náà tí DPP ti advice sílẹ̀ tẹ́lẹ̀, inú kan fi kún tàbí ká advice wọn yọ kúrò. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ ti Spending nílé ẹjọ́ lánàá, kò fẹ́ẹ̀ sí ẹni tó lè advice pé kán yọ orúkọ ẹ̀ kúrò nínú advice tí DPP ti filẹ̀ tẹ́lẹ̀. Fún díẹ̀ yìí, àwọn méjèèjì náà máa kọjú sí adájọ́ àgbà nílé ẹjọ́ gíga.
Ah, so Spending àti nurse náà ni.
Bó ṣe jẹ́ nìyẹn sà.
Ẹ máa bá bọ̀, àwọn yòókù ńkọ́?
Ẹ ṣẹ́rí ti tàwọn yòókù, ó ṣeé ṣe kán pè wọ́n wọlé o tó bá délé ẹjọ́ gíga, tó bá ti ń di wípé ẹjọ́ kan lágbájá, ẹjọ́ kan tàmẹ̀dù, pẹ̀lú evidence tó dájú. Ṣùgbọ́n nígbà míì wọ́n ní ẹ jẹ́ ká pé ẹ jẹ́ ká dáta ṣarán fáṣarán, ká dáta ṣarán náà fáṣarán. Kí ni àbájáde àwọn tó jẹ́ ẹbí lérí ìwádìí táwọn gan ń ṣe ní bòńkẹ́lẹ́ ní kọ̀rọ̀? Nígbà tí DPP give advice, wọ́n sue DPP. Advice tó filẹ̀ kò tẹ́ àwọn lọ́rùn, ìyẹn ẹbí Mohbad, bàbá àti lọ́ọ̀yà wọn, wọ́n sue DPP. Nígbà tán délé ẹjọ́, àwọn yẹn ní evidence wo lẹ ní tẹ́ fẹ́ kólẹ̀ so that a lè pe àwọn ẹni yìí padà? Kò sí evidence tán fẹ́ kólẹ̀. Wọ́n da ẹjọ́ náà nù tíketíke.
Tíketíke.
Nílé ẹjọ́, tíketíke náà da ẹjọ́ yẹn nù. So wọ́n ṣẹ̀ṣẹ̀ tún wá gbé ìgbésẹ̀ páwọn fẹ́ appeal. Lójú tèmi, ó wá dàbí ìgbà tá a fẹ́ tẹ́lẹ̀ tá a wá ń pa làpálàpá. Ilé ẹjọ́ ti padà sọ̀rọ̀ nísìn, wọ́n á charge Wùmí fún negligence. Ṣé bó wà ń bẹ̀ ńgbà tó ń fọkọ rẹ̀ lábẹ́rẹ́?
Ó wà ń bẹ́ẹ̀.
Tó fi ní ká wá mọ bóun gun lábẹ́rẹ́ ńlé tí ò fi gbé ta pé dandan gbọ́dọ̀ dé hospital.
Ok, so
Torí pé tẹni tó bàjẹ́ ò àìbìkítà náà ni.
So wọ́n charge Wùmí fún anything?
Kò tí ì sá advice kankan tó ní kàn di Wùmí mú fún nǹkan kankan.
Àti DPP àti coroner.
Orúkọ ẹ̀ ò hàn bẹ́ẹ̀ rárá.
Àdúrà ńkọ́?
Kí wàá ní orúkọ àdúrà náà ò hàn pé kàn dì mú fún nǹkan kan.
Ah.
Bẹ́ẹ̀ lórúkọ Dàrúṣà náà ò hàn pé kàn dì mú fún nǹkan kan.
Ó túmọ̀ sí pé normal thing tá a ti ń wò tó ń ṣẹlẹ̀, tá a fi sọ pé àwọn kan wà tán rìn tí wọ́n ń yan nígboro, gbogbo wọn náà padà free náà níwájú ilé ẹjọ́.
For now, bó ṣe rí nù.
Ah.
Now, ó pè é. Tẹ́lẹ̀ èmi ń rò ó wípé tán bá délé ẹjọ́, ó ṣeé ṣe kí nọ́ọ̀sì náà kó tún bọ́ rí, tóun náà fẹ́ di result autopsy mọ̀ pé èmi kọ́ mo pa ọ́, ẹ gbé result yín wá, kó wá fìdí ẹ̀ múlẹ̀ pé abẹ́rẹ́ tí mo fún òun ló pa á. Ṣùgbọ́n lánàá wọ́n yí èrò ọkàn tèmi padà.
Bẹ́ẹ̀ ṣe ń rò ó, wọ́n yí padà.
Nígbà Bẹ́ẹ̀ ni, wọ́n yí padà lánàá ilé ẹjọ́ nígbà tó padà fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n á dì í mú fún pé wọ́n àti ìdí ẹnìkan kan mú pé lágbájá a fẹ́ mú ọ fún ẹ̀sùn apànìyàn, torí kò sí evidence kankan tó fẹ́ fi establish ẹ̀sùn apààyàn, ìyẹn murder. Kò dẹ̀ sí evidence tó fẹ́ fi establish homicide. Wọ́n wọ nurse á di ọ̀mú fún àìbìkítà, negligence.
Ah, àìbìkítà dẹ̀rẹ́, ó máa lágbára kó tó bọ́ǹbì yẹn.
Ah, kódà.
Ṣe pé tó bá fẹ̀sùn kàn pé a rí i pé abẹ́rẹ́ tó fún un ló pa o, ó lè ní olúwa mi, òun kọ́ o, ẹgbẹ́ ẹ̀rí yín jáde. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àìbìkítà ni wọ́n fi mú yàn, ẹ dákun, Oògùn àìbìkítà wọn mà kí n tà ní pharmacy. Pé ẹjọ́ mo fẹ́ ra oògùn negligence.
Kódà páńpẹ́ òfin lórí ti negligence ó dì í mú ṣinṣin ni. Tí ò ní bọ́.
Àbẹ́ mọ̀ pé yẹn ó máa dì yẹn mú, ó máa dì lọ́wọ́ àjàjà bẹ́tẹ̀. Tá a bá wò bẹ́ẹ̀ ṣe lẹ́yìn rò kankan tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí nọ́ọ̀sì bá wá délé ẹjọ́ gíga tó wá rò pé torí ṣe mọ̀ pé kinní yẹn bá ṣe ń gbọ́ tẹ́lẹ̀, ó pé oríṣiríṣi according to bá ṣe ń wò ó. Ṣe ìpínlẹ̀ kan sọ ẹ pé Monday ni ó háì jù táwọn irun nǹkan táwọn èèyàn sọ pé ọjọ́ tó kú. Ṣe ẹ̀dẹ̀ mọ̀ pé òru Sunday mọ́júmọ́ Monday làwọn kan sọ pé bóyá ó kú now?
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ pé ó ti kú lóru Monday mọ́júmọ́, òru Sunday mọ́júmọ́ Monday, tó wá jẹ́ pọ́jọ́ Tuesday, tó bá lọ jẹ́ pé òun ni mò ń sọ o, tó bá lọ jẹ́ pé Tuesday yẹn, tó bá jẹ́ pé nọ́ọ̀sì kan wà á ti drama lásán ni, bóyá òun ò wulẹ̀ fún ní nǹkan kan, bóyá wọ́n kàn ní kó bá wọn parọ́ bẹ́ẹ̀ ni. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, tí yẹn wá délé ẹjọ́ tó rò pé wò ó, jẹ́ kí n kúkú sọ òótọ́ tó ṣẹlẹ̀ Ṣọlá, àbí ọ̀rọ̀ rẹ̀ ò lè ṣe change mọ́?
Ọ̀rọ̀ rẹ̀ ṣe change.
Ṣé ìpè tó bá délé ẹjọ́ tó rò pé ìyẹn tó bá jẹ́ wípé wọ́n ní kó wá ti drama ní kó kì á máa fún ẹ níye báyìí kan bá wá ti drama báyìí, tó bá tó náà bá wá rí pé drama tó ń heart ó ti padà ríbi tó ń lọ sìn, ṣé ìpè pẹ̀lú mi lè rò pé ìtàkùn tó ní kéré ọmọ wọ̀dù àtòun àtẹrin ni wọ́n yà jọ lọ, ó lè lọ rò pé òkè jẹ́ kó yá kúkú sọ, because nígbà tán yí inú ọ̀rọ̀ tí driver sọ, ọ̀rọ̀ tí àwọn tí driver sọ, tí Prime Boy náà sọ, òru Monday làwọn rí fàásì.
Tó bá lè sòótọ́. Bẹ́ẹ̀ni.
Ìyá Mohbad náà ó ti hàn nínú ọ̀rọ̀ tiẹ̀ náà rí bí òru Monday yẹn. Bàbá Mohbad náà wọn náà ti padà sọ̀rọ̀ nípa Monday yẹn. Kí ló wá ṣẹlẹ̀ ní Tuesday?
Bẹ́ẹ̀ni.
Kí ló wá ṣẹlẹ̀ ní Tuesday? Tuesday dẹ̀ ni wọ́n ní nọ́ọ̀sì wá.
Ṣe rí tá a bá ní tanra wa, ẹ̀yin àgbà rẹ̀ máa ń sọ pé àìwí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀, ṣùgbọ́n kì í ṣòwe àwa Nàìjíríà.
Kakú bẹ́ẹ̀. Bá ti wí bí ó kú bẹ́ẹ̀ ni.
Kì í ṣòwe àwa Nàìjíríà. Ṣé rí, tóòtọ́ bá ní ká sọ òun, tóòtọ́ ò ní bínú pé kí la fẹ́ sọ òun.
Ìyẹn pé tán bá ní ká sọ òótọ́ o.
Bẹ́ẹ̀ ni o, tí ò ní bínú pé kí ló dé tá à ń sọ òun. Àti ìyàwó àti bàbá àtàwọn ọ̀rẹ́, gbogbo wọn pátá ló yẹ kí àgádágodo òfin kó tì mọ́lé.
Nípa negligence náà pé gbogbo yín ni.
Kí tiẹ̀ tún wá ṣe negligence nìkan. Tó bá sọ̀rọ̀ negligence, kò yẹ kó fi negligence mú bàbá, torí bàbá ò sí nílé ńgbà tó kú, bàbá ò mọ nǹkan kan. Ọjọ́ Sunday o, ó ṣe Monday o, bàbá ò mọ nǹkan kan. Ṣùgbọ́n n tó jẹ́ ń fi bàbá kún ni pé kí ló change? Kí ni bàbá padà mọ̀ táwa ò mọ̀, tíjọba ò mọ̀, dáadẹ́ là ń wá justice, tí bàbá fi padà change ẹnu pé rárá o, ó dàbí ẹni pé Monday lọmọ ìkú?
Ok, tó fi yàtọ̀ sí Tuesday tí wọ́n ti ń sọ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó bá dẹ̀ wá jẹ́ pé mọ́.
Kí nìdí tó fi jẹ́ pé gbogbo lọ́ọ̀yà wọn ní coroner, ẹnìkan kan ò lè establish ọjọ́ pàtó tọmọ ìkú? Tuesday tá ti fi lélẹ̀ náà gbogbo wọn dì mú. Kí nìdí tó fi jẹ́ pé kò ẹnì kankan wọn tó lè establish pé kèbí báyìí lọmọ ìkú sí o, crime scene yẹn gangan gangan lélẹ̀ ní coroner fún bí ọdún 2 tó fi tán? Ṣe ti rí i pé fúnra wọn náà fọwọ́ ara wọn dojú ẹjọ́ bolẹ̀? Ìdí nìyẹn tí mo fi ní ó yẹ kí àgádágodo òfin mú gbogbo wọn lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé ó hàn gbangba gbangba pé bàbá àwọn gan ń dáàbò bo àdúrà.
Pé ó hàn àbí?
Wọn fẹ́ kí àdúrà kó gbé àdúrà. Wọ́n mọ̀ pé tí àgádágodo òfin bá mú àdúrà, Bí ìgbà tí èèyàn padà ṣẹ̀ṣẹ̀ àtọ̀, èmi ò dẹ̀ rí wọn bú.
Ok.
Ẹni tí nǹkan rẹ̀ sọnù tó wà lọ̀rọ̀ yìí, ẹni tó fẹ́ sọnù lọ́wọ́ ẹ̀ ṣe pọ̀ ni. Báyìí nísìnyí, bàbá náà ti rí ibi tí ọ̀rọ̀ ń lọ. Ìdí nìyí fi ń dáàbò bo àdúrà ní gbogbo ọ̀nà. Kò dẹ̀ sí bá ṣe fẹ́ fààbò bo àdúrà náà ní dáàbò bo Wùmí.
Ok, torí kíní yẹn súnmọ́ra wọn, òfin tó bá màdúrà á fẹ́, òfin tó bá mú Wùmí á fẹ́ màdúrà.
Bẹ́ẹ̀ ni, òfin tó bá dẹ̀ mú àdúrà gbọ́dọ̀ mú Wùmí náà.
Ok, so tí Wùmí bá free, àdúrà náà gbọ́dọ̀ free.
Ìdí nìyẹn ẹ ti gbà á. Ìdí nìyẹn tí èmi fi ń sọ̀rọ̀ negligence.
Ok.
Nígbà tí wọ́n sọ̀rọ̀ negligence pé wọ́n neglect lágbájá, wọ́n neglect ẹ̀ tó fi kú, ó yá, ẹ̀dí lágbájá mú ẹ̀dí tàmẹ̀dù fún negligence. Kò sí nǹkan kan tó cost wọn láti sue Wùmí láyé ọ̀tọ̀ fún negligence yẹn gangan gangan.
Ṣùgbọ́n tẹ́ ẹ̀ sọ ni pé tó bá fi lè fún Wùmí lọ́rùn, kan ságbà pé àwọn ti fún àdúrà lọ́rùn.
Ṣé ti fún àdúrà lọ́rùn, torí kò síbi tí Wùmí ti lanu sọ̀rọ̀ tí ò kì í dárúkọ pàdúrà wà ń bẹ̀.
Pé àwọn jọ wà ń bẹ̀ ni, ìtọ́ bá ṣe òun kápẹ́ dáadáa ni, dáadáa náà ló máa ṣẹlẹ̀ sádùúrà. Ó bá ti jẹ́ pé dàkejì ni, wọ́n á jọ lọ náà ni.
Bẹ́ẹ̀ ni, bó dẹ̀ kí àwọn jọ ń lọ náà ni.
Ah, ok.
Ìdí nìyẹn tó fi nira fún bàbá láti ta káàdì ọwọ́ wọn. Èyí tó tún wá dàbí rẹ̀ ni pé a tún padà gbọ́ pé Blessing ti pe bàbá síwájú kan tó délé Mohbad pé ọmọ yín ti kú o, àmọ́ ẹ ká sára, ẹ má sọ nǹkan kan, ẹ ká sára, ẹ má sọ̀rọ̀. Wàá sábì àwọn tó fẹ́ pé irú ẹ̀ tí ò ní béèrè pé kí ló pa, kí ló ṣẹlẹ̀.
Àti pé kí nìdí tó fi ní kí n má sọ̀rọ̀?
Àwọn nǹkan kan wà tán. Débi pọ́ńtún ẹ, wọ́n ní wọ́n sọ pé kán lọ gbẹ̀yìn kùlé wọlé, kán lọ sókè, wọ́n máa rí aṣọ ẹ̀jẹ̀, wọ́n máa rí kinní kan. Bàbá náà dẹ̀ sọ pé ìkùlé làwọn gbà wọlé, àwọn ò gbójúlé wọlé pẹ̀lú irú situation tó wà nílẹ̀. Ẹ̀yìnkùlé làwọn náà gbà wọlé, òkè yẹn náà dẹ̀ kọ́kọ́ lọ, làwọn náà lọ wo aṣọ ẹ̀jẹ̀. Síbẹ̀ kò sí picture, kò sí fídíò rẹ̀. Síbẹ̀ kò sí pé lágbájá báyìí ní ẹ bá arrest. Lálẹ́ ẹjọ́ yẹn tẹ́ ẹ ti wọlé, tẹ́ ẹ ti ráṣọ ẹ̀jẹ̀, exhibit ni gbogbo wọn tó wà nílé lẹ́ẹ̀kọ̀ọ̀kan fa akóló òfin gbé pátá, kóńkálukú wa máa sọ bó ṣe jẹ́, ibi tí aṣọ yẹn ti wáyé àti bó ṣe lọ.
Àbúrò ìyá Mohbad náà dẹ́ confirm ẹ̀.
Àbúrò ìyá Mohbad náà confirm ẹ̀ pọ́n náà rẹ́jẹ̀.
Àmọ́ ńgbà tí wọ́n yí padà di pé aṣọ ẹ̀jẹ̀ ẹjọ́ ní nǹkan wọn ò rí mọ́.
Ó ti lọ.
Ah.
Ta ni ó kẹ̀kẹ́ tó nù jẹ̀ṣù? Ṣáàtán lè máa ju nǹkan sórí sàárè tán láwọn ń protect òkú ọ̀run? Èmi ò gbọ́ rí.
Ah, mi ò gbọ́ rí. Kódà kó jẹ́ pé babaláwo ló kú, mi gbọ́rú ẹ̀ rí o. Kó tiẹ̀ jẹ́ pé ẹni tó kú kó jẹ́ babaláwo tábà ní bóyá wọ́n ń jù wọ́n yà sọ̀rọ̀ fún tí gbogbo yóò rí pé wọ́n sọ̀rọ̀ fún ni, wọ́n ò ní mọ̀ ju nǹkan sínú bẹ́ẹ̀rì kíní pọ́sí ẹ̀.
Tán láwọn ń protect òkú ọ̀run.
Ah, ẹ bá mọ the funnest part níbi tí kíní yẹn ti wá bẹ̀rẹ̀ sí ní dàrú ni pé Wùmí ni gbogbo èèyàn ti ń pariwo pé ojú kíní yẹn tá a dẹ̀ rí pé Wùmí jù tó everybody dé attack ẹ̀. Ìyàlẹ́nu ibẹ̀ ni pé ẹ̀wá tó gbà mí ni, kí ló wá ṣẹlẹ̀ tó tún jẹ́ pé Blessing náà tó ju irú nǹkan náà bẹ́ẹ̀, òun náà tó jù ú? Kí lẹ wá ń jù torí Ọlọ́run? Àbẹ́ ẹ̀wá gbà mí ni, ṣé bí ti Wùmí là ń sọ pé ìyàwó burúkú ni, kí ló ń jù sínú pósí ọkọ ẹ̀? Lábá tó rí i pé ẹ̀gbọ́n rẹ̀ gangan òun náà tó jùrù the same thing.
Ibi tí ọ̀rọ̀ ti padà ta kókó òun nìyẹn tó fi di wípé tó o bá bò mí láṣìírí, èmi náà ó bò ọ́ láṣìírí, tó o bá tú mi síta, èmi náà ó tú ọ síta.
Abájọ tí Wùmí fi dákẹ́. So dédé bá ṣe ń wo sí yẹn, ṣe é pé gbogbo yẹn ti ń sọ tipẹ́ pé orí Spending àti nurse lọ̀rọ̀ yìí máa já sí.
Bẹ́ẹ̀ náà ló dẹ̀ sórí.
Àwọn yòókù tá à ń wò yìí, àdúrà free, Wùmí free, gbogbo àwọn tó wà nulẹ̀, àtẹni tó parọ́, àtẹni tó wà nulẹ̀ tó lòun ò sí nulẹ̀, àtẹni tí kò sí nulẹ̀, àtẹni tó wà ńbẹ̀. But mo ṣe bí nínú ọ̀rọ̀ tí lifestyle sọ ń gbà kan, Àrífà, ṣé lifestyle sọ pé òun wà nínú ilé Mohbad lọ́jọ́ tó kù yẹn?
Bẹ́ẹ̀ ni, ó wà ní ilé Mohbad ìgbà tóun náà wà á parọ́, tóun náà tún dàrú mọ́ra rẹ̀ lójú láì ṣàwà.
Lọ́jọ́ tó kù yẹn.
Òun náà sọ pé òun kúrò nílé Mohbad láàárọ̀, pé òun lọ sí sùkúl láàárọ̀.
Òun náà ló fi Mohbad lẹ̀ láàyè.
Èmi dẹ̀ padà rí òun náà lòun filẹ̀ láàyè tó tún bá òun ṣàwàdà nígbà tóun ń lọ láàárọ̀ Monday. Ó ń bá òun ṣàwàdà pé a wọ́n ṣe gbé báàgì bí wọ́n tó ń lọ kù báyìí.
Wàhálà irọ́ ti wà nù kínní yẹn. Ǹjẹ́ ẹ mọ̀ tó jẹ́ kí n padà béèrè question yẹn ni pé
Ọ̀pọ̀ máa padà wá.
ẹ mọ̀ tó jẹ́
A discover pé lifestyle ṣì wà nínú ilé yẹn títí tó fi dago 5 ìrọ̀lẹ́ lọ́jọ́ Monday.
ọ̀rọ̀ ìwádìí Ẹ mọ̀ tó ti ẹ̀fọ́ ní ọ̀rọ̀ ìwádìí ti ẹ̀kọ́ inú narrative ti bàbá Mohbad táwọn sọ pé mọ̀ ṣe wọlé, wọ́n ní lifestyle ń pe àwọn pé bàbá ẹ máa bọ̀, ibi ni ẹ tẹ̀ sí o.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Òun dẹ̀ lóun ò sí mbẹ̀. Bàbá dẹ̀ sọ pé lifestyle ń pe àwọn pé bàbá òun rèé o, ibi tó tẹ̀ sí rèé o.
Ibi tí wàhálà wà gangan.
Ó ní tá a bá rí àwọn èèyàn tí wọ́n ń tẹnu mọ́rọ̀ wípé ṣé kò ṣe pé plan tó lágbára òun ló wà nídìí ikú Mohbad yìí báyìí, because àfi bíi division of labour wọ́n fi kíní yẹn ṣe o. Ah, ó dẹ̀ smart débi pé ṣé ẹ mọ̀ ìta máa ń sọ nìyẹn, adájọ́ ti give ìdájọ́ ti tiẹ̀ gẹ́gẹ́ bí ipò tí adájọ́ wà. Ṣé ẹ pé ipò tí adájọ́ nìyẹn? But ìyàlẹ́nu tó wá wà bẹ́ẹ̀ ni pé èmi ṣe bí wọ́n nílé ẹjọ́ coroner, mo ṣe bí wọ́n ní wọn kì í dájọ́ ni pé wọ́n kàn fẹ́ collate àwọn evidence lásán kan forward ẹ̀ sí high court ni.
Ẹ ilé ẹjọ́ coroner ò kì í dájọ́, àmọ́ máa ń ṣe títí wọn bí ìgbà táwọn kan advice, wọ́n máa láwọn kàn fẹ́ give verdict. Ó ṣeé ṣe tẹ́ bá lè ṣe báyìí, tẹ́ bá lè ṣe báyìí, ọ̀rọ̀ ìyá lójútùú. Níwọ̀nba àgbà tí ò ti sí pé gbogbo ń tàbí ṣe coroner, ìkọ̀kọ́ náà àwọn agbẹjọ́rò wa ò sọ wípé olúwa mi, mo gbé evidence báyìí wá tó lè fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n pa lágbájá yìí ni.
Débi pé débi pé bóyá tiẹ̀ máa wá bu onítọ̀hún so.
Evidence ni Débi pàtẹ wàá wúru evidence ẹ̀ dábàá wò kókè evidence yìí ta ló ṣeé ṣe kó súnmọ́, ta la lè dì mú nítorí ẹ̀ tó máa ní lágbájá báyìí ló kọjá ń bẹ̀ ń gbà náà, ẹni báyìí la lè bí.
Ó mì pé gbogbo àwọn tó wá sí coroner, ẹjọ́ lásán nígbà tó kàn wá sọ story ni ló jọ níwájú ilé ẹjọ́. Torí wọ́n máa ń sọ pé ẹni tó bá wá sílé ẹjọ́ tí ò ní evidence tó máa fi hàn wọ́n, wọ́n ní bí story ni ó kàn máa jọ, wọ́n kàn máa bí ìgbà tí ẹ̀kẹ́ gbọ́ story lẹ́nu everybody, kò wá sí evidence tó máa fi back ẹ̀.
Gẹ́gẹ́ bọ́rọ̀ Mohbad àti coroner ṣe rí ni.
Ok, ìta àwọn kan wá sọ pé wẹ́ based on nǹkan tí gbogbo yín sọ tọ́ra rẹ̀ evidence.
Ẹ ẹ o, gẹ́gẹ́ bí tí gbogbo yín sọ, ènìyàn kan tá a rí tó fẹnu ara rẹ̀ jẹ́wọ́ pé tòótọ́ ẹ òun ṣe báyìí, òun ṣe báyìí, òun ní nọ́ọ̀sì.
So irú yẹn ó ti wà guilty tiẹ̀ nìyẹn.
Fún díẹ̀ òun La máa ní kọ́ mọ́.
Torí òun ti fẹnu ara rẹ̀ sọ pé òun ni, kò sá lè parọ́ mọ́ra rẹ̀.
Ó fẹnu ara rẹ̀ jẹ́wọ́, ó ní tòótọ́ lòun bá láàyè, òun dẹ̀ gún lábẹ́rẹ́. Lẹ́yìn ìgbà tó ń gún lábẹ́rẹ́ ló bẹ̀rẹ̀ sí ní ṣe gìrì kó tó di wípé wọ́n domi lé lórí, òun lọ rògùn, ó ṣàgbàbẹ̀ kú.
But Arífá, tó bá wà lọ jẹ́ pé ọ̀rọ̀ kan táwọn èèyàn sọ ń gbà kan, because ẹ̀ pa ń sọ̀rọ̀ pé àwọn kan ń tẹnu mọ́ pọ́jọ́ Monday ni, tó bá jẹ́ pé òru Monday ló ti kú, Tuesday náà dẹ̀ sọ pé nọ́ọ̀sì wá, tó bá wá jẹ́ pé wọ́n kọ́ nọ́ọ̀sì pé kó lọ play drama ni, ṣé nọ́ọ̀sì ipò wo ni yóò wà ń sìn pẹ̀lú bí gbogbo ọ̀rọ̀ ṣe ti wà lórí tiẹ̀ nìkan báyìí?
Ẹ nǹkan tẹ̀mí aṣọ sáà ni ẹni pé má wulẹ̀ jẹ́ ká fúnra wa ń gbójú sàn. Ṣe rí lórí ọ̀rọ̀ ti táìmù àti nọ́ọ̀sì, tá bá jókòó tá bá wò ó, jìnnà síra wọn gan, kò jọra wọn rárá.
Kò jọra wọn rárá.
Kò sí sítórì kan tó mú wá fún wa tó yọ nǹkan tán ló ṣẹlẹ̀, ó jìnnà gan sí nǹkan tán ló ṣẹlẹ̀.
Nínú ọ̀rọ̀ kan tí bàbá Mohbad sọ, àpẹẹrẹ irú ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, nínú ọ̀rọ̀ kan tí bàbá Mohbad sọ, wọ́n láwọn gbé ẹ̀ àwọn tó.
Tó náà àwọn Wùmí àtàwọn tó náà rush Mohbad lọ sí hospital, wọ́n ní lọ́jọ́ Tuesday bíi time náà làwọn gbé lọ náà.
Wọ́n láwọn gbé Mohbad lọ sí hospital.
Wọ́n ní nọ́ọ̀sì débi 2:30 àbí nǹkan kan náà sọ, àbí kọ́ ni nọ́ọ̀sì lòún dé ni.
Wọ́n ní nọ́ọ̀sì dé ní 2:45.
Wọ́n náà dẹ̀ dé hospital bóyá bíi 3:45 àbí doctor hospital yẹn níbi 3:45 náà gbé dọ́dọ̀ òun.
Nọ́ọ̀sì dé. Dókítà ni wọ́n gbé dé ọ̀dọ̀ òun ní past 4.
Past 4. Ẹ wá máa gbọ́ ibi tí mò ń lọ nìyẹn.
After.
Ẹ wá máa gbọ́ ibi tí mò ń lọ nìyẹn. Ìgbà tí bàbá Mohbad sọ̀rọ̀ pé wọ́n pe òun pé ó rẹ̀ Mohbad kan máa sáré bọ̀, àwọn sọ pé àwọn dé area yìí, bóyá wọ́n sọ pé bíi 4 yẹn làwọn dé Ọ̀sàpá lọ́dọ̀ àbí nǹkan.
Wọ́n ní wọ́n pe àwọn náà láago bí aago 4 yẹn ni ìyá Mohbad ṣẹ̀ṣẹ̀ pé bàbá ẹ ọmọ yín o, wọ́n dẹ̀ ní ká máa bọ̀.
Dèdè ìgbà yẹn ni dókítà dẹ̀ sọ pé wọ́n gbé dọ́dọ̀ tòun.
Ẹ ti gbà á. Ṣé wàá rí pé àwọn táìmù wọn kò jọra wọn?
Dèdè ìgbà yẹn dẹ̀ dèdè ìgbà yẹn dẹ̀ ni dèdè ìgbà yẹn ni bàbá Mohbad níyà Mohbad pé àwọn pé káwọn máa bọ̀, ara rẹ̀ ò yá, ó wà lọ́sípítù. Ok, wọ́n lọ sáré débẹ̀ bíi ṣe around 7 àbí nǹkan náà kọ́ náà débẹ̀ àbí 6:30,
Ẹ ti gbà á. Wọ́n táwọn dé Ọ̀sápá ní nǹkan bí after 7.
bíi after 7.
Nígbà táwọn máa fi padà sí ilé ẹ̀ torí ó dọ̀bú wà, ó jẹ́ bí after 9.
Ẹ before ilé káàtì ẹ̀ tó lọ sílé, ìgbà táwọn wá débẹ̀ táwọn pèpọ́n ti wà bọ́ sọ̀bù báyìí, wọ́n náà ní káwọn máa lọ ilé, ara ẹ̀ ti yá. Káwọn
Géèmù kan wá wà láàrin wọn. Wọ́n ti tó pè ìyá Mohbad náà ń pè. Bàbá wa gba fóònù pé kí ló dé tó jẹ́ pé wọ́n nìkan ló ń bá sọ̀rọ̀ tán.
ni wọ́n bá sọ̀rọ̀.
Ẹni tó wá pé ò mọ̀ pé bàbá ti gba fóònù.
Ok.
Nígbà tí ìyẹn máa padà sọ̀rọ̀, ó gbóhùn bàbá. A ti wà ní Ọ̀sápá o. Ó yá, ẹ wá mú wa lọlé o. Ìdí nìyẹn tí wọ́n fi sọ wípé ẹ bàbá àmọ́ ẹ kò yẹ kẹ́yìn dààmú mọ́, ó ti ń response treatment, dájú ẹ padà sílé, ẹ má worry sir, ó ti ń response treatment.
Ṣẹlẹ̀ pé hospital ni wọ́n sọ pé ó wà ní tiwọn,
Hospital náà dẹ̀ sọ fún bàbá pọ̀ mọ́ wà, ilé lọmọdé wà.
pọ̀mọ́ wà. Bàbá wa fagídí dé ilé pòkè, ara ti yá kò tí ì yá, ara ń fún mi. Wọ́n fagídí dé ilé pé kán lọ rí náà bá ọmọ lábẹ́ step tí wọ́n tẹ̀ sí, ọmọ tán ló wà lọ́spítà, ó hospital la gbé sí, wọ́n dẹ̀ bá lábẹ́ step. Ṣé ara ẹ ti wá yá láti hospital tó tún disappear délé ni?
Bẹ́ẹ̀ ibi tí ọ̀rọ̀ yẹn ti gba àmójútó gidi òun nìyẹn.
Wẹ́ ìyókù la fi sọ pé tí ojú etí kò bá yéèyàn ó yẹ lọ, torí kinní náà game yẹn clear, ó dẹ̀ clean gan, ó clear pa, ó clear pa. But ó fẹ́ dàbí pé n tó ṣe dùn wá nìyẹn pẹ̀lú àwọn ìgbésẹ̀ bàbá Mohbad láwọn àárín kan. Ọ̀rọ̀ yìí ń ṣe ọ̀rọ̀ tó yẹ kí gbogbo kan fi ṣàwàdà, ojú kan ló yẹ kí gbogbo wọn wà, because game yẹn clean, ó clean gan, ó clean gan. Ìyá Mohbad nìkan náà ń bá sọ̀rọ̀ ní bàbá fi rò pé ah, wáyé tó jẹ́ pé wọ́n nìkan náà ń bá sọ̀rọ̀. Ṣábà wá sọ pé bóyá wọ́n ti jẹ́wọ́ fún ìyá Mohbad tẹ́lẹ̀ ni.
Wọ́n jẹ́wọ́ o, wọ́n jẹ́wọ́ o. Bọ́n ṣe gbìyànjú kán bo ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀ tó, ó sì fojú hàn gbangba gbangba pé gbogbo wọn pátá náà ní ẹbọ lẹ́rù. Ìyá sọ nígbà tí ọ̀rọ̀ wà ní tuntun tí wọ́n tí ìkọ́ya yẹn ní nǹkan kan, tí ìyá gan ò tí ì ní lọ́kàn pé jẹ́ máa dáàbò gbágbájá. Àwọn ìgbà tóòtọ́ ti jáde nìyẹn, kì í ṣèsìn mọ́.
Ó dà pé ìyá ti sọ pé lọ́jọ́ Monday ló kù.
Ìyá sọ wípé ìyá náà kúrò nílé ẹ̀ lọ́jọ́ Sátọ̀dé torí òun sọ pé òun lọ ṣọ́ọ̀ṣì ní Sunday.
Ah, cha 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 cha.
Ó ní bó dẹ̀ ṣe dàárọ̀ Monday, òun ṣe péréyà lọ́wọ́, òun rí tí Mohbad kọjá wájú òun.
Ah, láàárọ̀ láàárọ̀ Monday.
Àbíamọ ni ó lọ fara hàn ya, lọ fara hàn ya ẹ̀ ni.
Cha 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 cha.
Ó lóun dẹ̀ dìde, ó gbà ṣé imagination ni àbọ̀mọ̀ ẹ wọlé.
Ah
Ó dẹ̀ pé fún ó pe nọ́mbà Mohbad, ẹnì kankan ò gbé.
ah ah
Ó wá pè ìyàwó ẹ̀, wọ́n níyàwó gbé. Ìyàwó sọ pé à ó ń sùn lọ́wọ́ torí ó ṣe kékeré ní kúrò lánàá, so ó rest.
ah.
Ó ń sùn lọ́wọ́ ni. Ṣé ẹ gbọ́ nǹkan kan ni mà?
Ṣe gbọ́ nǹkan kan ni.
Ìyá ní mi ń gbọ́ nǹkan kan, mo kàn fẹ́ bá sọ̀rọ̀ ni. Ṣé wàá tí ẹjọ́ sùn mọ́jú? Ṣé ò sùn tì? Ẹgbẹ́ ni mo sùn mọ́jú mọ́ mi. Ó ń relax lọ́wọ́ ni. Tó bá jí, màá ní kó pè yín. Ó dáa, kò burú. Ìyá yẹn lára òun ò balẹ̀, kò tí ì pé wákàtí kan, òun tún pè padà.
Ìyẹn ní àwọn ọ̀rọ̀ tó ti jáde níbẹ̀rẹ̀ lẹ́ ń sọ yẹn o.
Bẹ́ẹ̀ ni, ó ní kò pé wákàtí kan, òun tún pè padà. Wọ́n wù mí gbé fóònù, ó bẹ̀rẹ̀ sí ní sunkún.
Lọ́jọ́ Monday.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti sòun dopò kán ṣàánú, wọ́n ti sòun dopò ọ̀sán gan.
Lọ́jọ́ Monday.
Ìyá yẹn ló ń já gbogbo kí ni kí ló ṣẹlẹ̀ ìyẹn lọ́jọ́ Monday.
Láwọn ìgbà tọ́rọ̀ sí fresh.
Bẹ́ẹ̀ ni, tí ìyá sì jókòó tó ń sunkún ọmọ ẹ̀.
Wẹ́.
Àmọ́ ibi tí ìyá yẹn ti sọ pé èmi àti ẹ̀ sì sọ̀rọ̀ Saturday, ẹ wá máa wo ọjọ́ Monday tọmọ yẹn kú yẹn o. Kì í ṣe ẹ̀kan, kì í ṣe ẹ̀mí.
Bẹ́ẹ̀ ó ti sọ, ó sọ láwọn time kan. Àfi bọ́rọ̀ ṣe yí bírí tó padà di pé ọjọ́ Tuesday ni àwọn gbé lọ sí hospital. Dókítà náà dẹ̀ sọ pé bọ́ ṣe gbé dé lọ́jọ́ Tuesday yẹn, dókítà ní bọ́ ṣe gbé dé tiẹ̀, ó lóun sọ fún ẹ pé ẹni tí kú ti pẹ́.
Ẹni yìí ti kú tipẹ́, kì í ṣe ẹni tó ṣẹ̀ṣẹ̀ kú.
Àbí ó náà gbé dọ́dọ̀ wọn after 4, òun wá sọ fún ẹ pé ó ti kú ti pẹ́.
Ó ní kódà nígbà kan gbèdé tó ṣàlàyé pé ó ṣubú lulẹ̀, ó slump, ó lóun òpókè àwọn lè jí káwọn sáré fix oxygen ṣe gbàṣàwò, àwọn àti ọkọ lọ àwọn method àwọn. Ó lóun súnmọ́, ó fẹ́ la ẹnu ẹ̀, ó rí i pé eyín ti kì, ara ti ń kàlẹ̀. Ó gbìyànjú àti la ẹnu yẹn, ó rí i pé náà. Ó wá lóun lọ wo àtẹlẹsẹ̀, ó lóun ti rí pé ó ti ní dọ́ọ̀tì tó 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 látẹlẹsẹ̀, léyìí tó túmọ̀ sí pé ó gomotis division ti ń ṣẹlẹ̀ láti inú. Òkú ti ju òkú 5 hours lọ already. So ó wá béèrè lọ́wọ́ gbẹ́dẹ̀ lẹ́yìn ìṣẹ̀ṣẹ̀ kún ní náà kò jọ eléyìí ti tipẹ́tipẹ́, ó ti kú tipẹ́, eléyìí ó ṣẹ̀ṣẹ̀ kú. Wọ́n fi ní kán máa gbé lọ.
Mo gbádùn yín.
Nígbà tí wọ́n dẹ̀ dé first hospital, àwọn yẹn fún wọn ìwé pé ẹ lọ gbé ọmọ yìí sínú mọ́ọ̀gì ká fi mọ ikú tó pa á. Wọn ò ṣe bẹ́ẹ̀, ilé náà rú lọ kán ṣáà sin. Ṣé ti rí pé géèmù wà pọ̀?
Ah, now ibo wà ní coroner parí ọ̀rọ̀ tí wọ́n sí lórí gbogbo ọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n sọ àti ọ̀rọ̀ Mohbad fúnra rẹ̀?
Ẹyin ibi tí coroner padà parí ọ̀rọ̀ tiẹ̀ sí ni pé àwọn ti sa gbogbo ipá táwọn lè sà, ìwọ̀nba evidence táwọn dẹ̀ rí, òótọ́ wà ń bẹ̀, irọ́ wà ń bẹ̀. Wọ́n nítorí àwọn kan wà tán wá jẹ́rìí tó dẹ̀ yẹ pé gbogbo ohun tán sọ irọ́ ni. Àmọ́ ìtàn rí tán fi sọ bẹ́ẹ̀. Wọ́n ní fúndìí èyí, àwọn máa rọ ọlọ́pàá kán tún tún ìwádìí wọn ṣe dáadáa. Dẹ̀ fìdí òótọ́ múlẹ̀. Àwọn advice tí coroner tó fi ká sí ọ̀rọ̀ ti tiẹ̀ nílẹ̀ nìyẹn.
Nípa ọ̀rọ̀ Mohbad ńkọ́?
Nípa tọ̀rọ̀ Mohbad, coroner ò sọ nǹkan kan tó ní í ṣe ju pé kán di ẹ mọ̀ nígbà tí coroner sọ pé kò sí evidence kankan tó lè fi sọ wípé wọ́n pa á ni léyìí tó máa fi establish murder case. Kò sí evidence tó máa fi sọ pé ó ṣeé ṣe kán pa o léyìí tó lè fi establish homicide case. Lójú ti coroner sìn, negligence nìkan ní case tán lè treat fún ikú Mohbad.
So ọ̀rọ̀ wípé mọ́dà ni, ìyẹn ò sí bẹ́ẹ̀ nínú ìwádìí tí wọ́n ṣe.
Murder Sí ń bọ̀ lọ́dọ̀ kù, kò sínú ìwádìí coroner.
Ìwádìí coroner náà ni wọ́n dẹ̀ máa gbé fún high court pé ìwádìí wa fi yé wa pé.
Coroner ló bẹ́ẹ̀. Òun ló ń lọ wájú ilé adájọ́ àgbà, yóò kọ́kọ́ déwájú DPP, òun làwọn á fi give advice
Àwọn DPP dẹ̀ ti give advice already.
Àwọn dẹ̀ ti give advice inú tí coroner dẹ̀ sọ, kò sí àfikún, kò sáyọ kúrò nínú advice DPP. Léyìí tó túmọ̀ sí gbogbo ẹni tó bá ń lọ ilé ẹjọ́ gíga, àfi táwọn méjèèjì yẹn bá ṣe tán àti sòótọ́ nìkan náà lè pe àwọn yòókù wọlé.
Ah, Bí nǹkan tí mò ń sọ lẹ́ẹ̀kan nìyẹn pé tó bá jẹ́ pé nǹkan kan bẹ́ẹ̀ tó dàbí irọ́ tí wọ́n kọ́ wọn, àfi tán bá lè sòótọ́ wípé ń dáná o.
Tán bá dẹ̀ wá sọ òótọ́ yẹn jáde náà nílé ẹjọ́, wọ́n tún fi kún ìjìyà wọn náà ni o.
Ah, pé so ẹ mọrú eléyìí ẹ mọrú eléyìí lẹ́ ń da odidi kòrónà láàmú.
Wọ́n tún fi kún ìjìyà wọn pé omi eléyìí ó sì da odidi ilé ẹjọ́ láàmú. Bẹ́ẹ̀ ni, omi eléyìí da coroner láàmú.
A jẹ́ pé possibility wà kan má lè reverse mọ́ o, bó ṣe wà yẹn. Possibility wà kan má lè reverse mọ́ o.
Èyí tá àwọn tó wà ń bẹ̀ nù tó fi wá dàbí pé wájú ló ṣe é lọ, ẹ̀yìn ò ṣe é padà báyìí.
Ẹ ṣe òkú Mohbad ó sì máa wà mọ́ṣúárì náà ni.
Ẹ adájọ́ ti fún wọn láàdváìsì pé kán lọ sin, torí wọ́n ti release òkú yẹn náà ti pẹ́. Adájọ́ náà sọ lánàá, ìjọba ti release òkú ẹ̀ fún yín ti pẹ́.
Ẹ̀yin rẹ̀ wá gbé.
Àwọn náà gbà yín nímọ̀ràn, wọ́n rọ̀ wọ́n kẹ́ ẹ lọ sin. Wọ́n ti gbé kúrò lọ́dọ̀ ìjọba, àwọn náà gbé sí mọ́ọ̀gì tán fẹ́ ẹ̀. So yẹn sìn, ìjọba ti release òkú ẹ̀ fún bí ẹ̀ ti pẹ́. Ó dà pé after autopsy tán tíjọba ti ṣe, níjọba ti release òkú ẹ̀ fún wọn pé ẹ lọ sin àti gbókú ẹ̀ fẹ́yìn ẹbí ẹ̀.
So ilé ẹjọ́ coroner náà wá advice pé kán lọ sin.
Ẹ lọ gbogbo.
Ṣé tiẹ̀ rí tí a bá ní parọ́, òbí tí ara ọmọ bá máa ń ta, ibi tọ́rọ̀ Mohbad yẹn dé dúró yẹn, ṣe é pé ẹ lọ sí, ẹ lọ sí, ẹ lọ sí lókùtò kálukú ní ọ̀pọ̀lọpọ̀ yẹn tó jẹ́ ẹni tó lóye o, ṣe é pé orí ẹ lọ sí lóníkálukú wà láti ẹjọ́ yìí.
Orin tó kù tí gbogbo àgbáyé ń kọ nìyẹn.
Ẹni tó bá wá ń kọ ẹ má lọ sí, ẹ má lọ sí, ṣé wọ́n máa bí ó ń tàn pé ṣé tó bá jọ mọ tiẹ̀ kó máa ráre bẹ́ẹ̀ yàbí? Wọ́n ṣe kòrò, wọ́n ṣe autopsy kìíní, wọ́n làwọn ò rí nǹkan kan, wọ́n ṣe kejì, wọ́n làwọn ò rí nǹkan kan. Gbogbo yẹn náà ló dẹ̀ ń pariwo pé àbí kìíní lọ́wọ́ ìjọba nù ni? Ṣé tó bá lọ́wọ́ ìjọba nù, wáyé tẹ́ tó wá ń dìlé òkú ọmọ ẹ tí wọ́n pé bẹ́ẹ̀ bá gbé síbẹ̀ náà ká pé ìjọba lọ́wọ́ bẹ̀bẹ̀ ṣe ń sọ bí wọ́n ṣe ń sọ pé ìjọba lọ́wọ́ ń bẹ̀, ṣé ìjọba máa wá mọ́wọ́ kúrò ń bẹ̀ ni?
Tọ́ba máa wí lọ wíbọ̀, wọ́n ní orí tẹni mọ̀ ń wí, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀.
Àbí?
Gbogbo àwọn tó bá takú sìn pé tọ́mọ tí ì sìn á bí wọ́n léèrè pé dà, kí nìdí, kí ló kù?
Ẹ wọ́n ní káwọn lè rí justice. Lẹ́ẹ̀fì máa ẹ wò ó sìn má nǹkan sọ̀rọ̀ lọ́jọ́ kan tó pè wọlé sórí program, wọ́n ní ẹnìkan ṣoṣo tàbí àwọn èèyàn tí wọ́n lè sọ pé kán má ti sin Mohbad, tọ́rọ̀ wọn lè wọ àwọn létí. Bàbá yẹn, ọ̀rọ̀ yẹn ti ń lọ bí oṣù mélòó kan. Bàbá yẹn ní àyàfi ẹni tó bá lè náwó pé ẹ jọ̀ọ́, mọ́ṣúárì ibo ló wà, àwa náà lọ́ọ́ máa jókòó tì í. So tẹ́ ẹ bá sin, ẹ má wọ̀rì, àwa náà lọ́ọ́ máa jókòó tì í bẹ́ẹ̀, ẹ má tí ì sin. Ó ní ṣùgbọ́n gbogbo yín ẹ̀ ń jẹun, èyí tó jóbìnrin nínú yín ẹ̀ ń sùn tí ọkọ yín lẹ́gbẹ̀ẹ́, ọlọ́kùnrin ń sùn tìyàwó ẹ̀, ọlọ́mọ òun àtàwọn ọmọ ẹjọ́ ń sùn, ẹ wá ní kán fi sílẹ̀. Now wọ́n ní àwọn bàbá tó ti àpíìlì tán náà ń pe ìjọba, ọ̀pọ̀lọpọ̀ yẹn dẹ̀ ń sọ fún wa pé ọ̀nà bí tẹ̀ ń fèsì ìrọ̀, ṣé ẹ fẹ́ win ìjọba ni? Àkọ́kọ́, case tẹ̀ ń pè wọ́n fún, ó jẹ́ case tó wà glaring, wọn ẹ̀ lè rí wọn mú láéláé lórí yẹn. Àwọn náà mú Naira Marley àti Sam Larry, àwọn náà wọ́n dẹ̀ jù wọ́n lẹ̀ fúnra wọn, kò ń ṣẹ̀yìn lẹ mú wọn. Àrífà, ẹ mọ̀ pé ọ̀tọ̀ ni kó jẹ́ pé ẹ̀yin lẹ mú yàn tẹ́ mú lọ sí police station, tọ́lọ́pàá wá tú onítọ̀hún sílẹ̀ lẹ́yìn yín, ṣé ẹ̀ kò yàtọ̀?
Ìgbà náà, ìgbà yẹn lè lè ṣẹjọ́.
Ṣé ẹ̀pẹ́ lè ṣẹjọ́? Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọlọ́pàá wọ́n lọ kórógà, àwọn náà ni wọ́n kó àwọn èèyàn fúnra wọn, àwọn náà ni wọ́n dẹ̀ tú wọn sílẹ̀, kẹ́yìn wá dé kẹ́yìn wá ní wọ́n ṣe tú àwọn pípù yẹn sílẹ̀ torí case yìí ń bẹ lórí wọn, ṣé wọ́n ló mú wọn ni?
N tó fọ́ nù.
So now tẹ́
And lọ́jọ́ tó gba ẹjọ́ yẹn nù, Shitu SAN ni ó sọ̀rọ̀, ó ní wípé àwọn táwọn pè lẹ́jọ́ lélẹ̀ tó jẹ́ DPP àti Attorney General tó jẹ́ adájọ́ àgbà gbogbo Lagos State, under Attorney General ní gbogbo judicial system wà lẹ́kọ̀ọ́ pátá.
Tó fi dórí SAN fúnra wọn. Nígbà tí ó ti wá rí báyìí, Attorney General yẹn lẹ pè lẹ́jọ́. SAN dẹ̀ sọ wípé Attorney General lágbára débi pé decision tó bá ti make lórí case, kò sí ilé ẹjọ́ kankan tó lè yí padà.
Àwọn náà mọ̀ bẹ́ẹ̀.
Wọ́n sọ.
Wọ́n dẹ̀ tó fẹ́ appeal.
Wọ́n tẹ̀ ti appeal bá.
Wọ́n ti appeal ọdún náà ọdún the only person tèmi rí i pé kò jẹ̀bi nínú gbogbo appeal òṣàpìlì yẹn kò ju SAN nìkan lọ o. Ṣe é pé business tí wọ́n ní láì tá wa yẹn, ṣe é pé SAN ò jẹ̀bi, ṣe é pé SAN ò jẹ̀bi tiwọn? Ọ̀dà ẹ máa wò sí nígbà tí lọ́ọ̀yà bá tẹ̀yìn lé yín lọ sí kóòtù, kò sí òfin kan tó sọ pé ah, dandan dandan ni kó win ẹ o. Ṣé bó fẹ́ lọ try best yẹn ni?
Ah, ibi tí lọ́ọ̀yà bá ti lose case nínú court, yóò tún ti máa gbaṣẹ́ míì.
Ah, yóò ó tún ti ń gbaṣẹ́ mi lọ́wọ́ ẹni tó ní case tó lose yẹn gangan. Ebi náà tó ti fa appeal yẹn. Ok, nígbà bá tó kù lápìlì, ṣebí tó wọ̀ yẹn bá tó ti jóná, ṣé wọ́n tún lọ ṣé wọ́n tún lọ Supreme?
Wọ́n làwọn lọ Wọ́n làwọn lọ Supreme.
Ẹ wá jọ.
Wọ́n làwọn wọ́n ti sọ.
Ẹ wò, tó bá pẹ́ yìí náà ní SAN, ẹ sọ fún mi, ṣé kò pè tí yín?
Ah, iṣẹ́ tèmi ni, Ọlọ́run dẹ̀ ní jógbó.
Ó pè tí yín. Àbí lọ́ba rẹ̀ ti kúrò ní Supreme kan tó rò pé àbí kan àbí sílé ẹjọ́ kan ò sí tó jẹ mọ́ ilé ẹjọ́ bóyá kan ló ṣe ẹ̀kọ́ kan tó lọ sí ECOWAS court. Bàbá tó ti ṣèyẹn tán, bàbá tó ti kúrò lórí yẹn tẹ́ wọ́n á tó lọ sí international court. Ṣé ìgbà tí wọ́n bá tọ̀ gbogbo àgbáyé, nígbà bá tọ̀ gbogbo àgbáyé tán, èrò pé kóòtù wà lọ́rùn tábà rò pé sáà ní gba ọ̀run ló ká tó lọ gbẹ́jọ́ lọ bá Ọlọ́run báyìí, torí Ọlọ́run nìkan lọ́ba tó mẹjọ dá.
Nígbà tí
Ṣẹ̀rí ìjìyà tọ́lọ́run tó bá dé, gbogbo tá à ń sọ pé wọ́n tú àwọn kan sílẹ̀, wọ́n fa àwọn méjì kan síbi kan, wọ́n tọ́lọ́ bá fẹ́ fira rẹ̀ hàn, ẹ̀ rọ̀rọ̀ Sani Abacha lọ́jọ́ sí ni àrífà. Tọ́lọ́ bá fẹ́ fira ẹ̀ hàn pé òun lọ́lọ́run ẹ̀ gbẹ́dàjọ́ tiẹ̀, òun máa ń gbà tí ó clean, òun ò tiẹ̀ ní sọ pé kẹ́ wá àròjọ tiẹ̀, òun ti rí gbogbo ẹ̀ already. Òun ló jẹ́ ni mo ṣe wò pé gbogbo àwọn tán ni a tún máa appeal ní àkọ́kọ́ nípa tẹ́ appeal. Wàhálà òkè sọ. Bàbá kan dé sọ̀rọ̀ lọ́jọ́ kan, àbí kí n sọ pé brother wa kan sọ̀rọ̀ tí mi bá ní gbàgbé ọ̀rọ̀ ẹni yẹn dẹ̀ máa ń rìn lórí mi. Ó ní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ran bàbá Mohbad lọ́wọ́, ẹni yẹn ti sọ̀rọ̀ yẹn ti pẹ́ nígbà tá a ti ṣì wà lójú ìjà lọ́hùn níbẹ̀rẹ̀. Ó ní gbogbo owó tẹ́ bá fẹ́ máa fi kó jọ fẹ́ jọ fún lọ́ọ̀yà, ẹ ṣe ní gbogbo àgbáyé ó kúkú dá owó ìkẹgbẹ́ lé bàbá ọmọ lọ́wọ́ kó bẹ̀rẹ̀ life ẹ̀, kó tó life ara rẹ̀ tó, ẹ má jẹ́ ó dára ẹ̀ láàmú, ẹ kàn máa dáwó nù ni. Ìyẹn nígbà tọ́rọ̀ sí nìyí ń bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni o. Ó lè ṣe kówó ìfún kó fi ṣe business.
Ọ̀rọ̀ àgbà.
Kó fi ṣe business, kó fi tó life ẹ̀ ṣe kàn má jẹ́ ó máa rìn kiri, kó kàn máa lọ dáwó nù fún lọ́ọ̀yà àti kinní kan.
Ọ̀rọ̀ àgbà.
Ẹ̀gbọ́n yẹn ni yóò kàn máa dáwó nù ni. Ẹ ṣe fún lówó ìkẹdẹ advice kó ló fowó ìkọ́ lọ fi soríire. Ẹ wò ní ìsìn, nígbà tí ẹ bá ní à ń pè DPP lẹ́jọ́, à ń pè Anthony kìnìkan lẹ́jọ́, ẹ̀ ń pa Anthony lẹ́jọ́, ẹ̀yin náà gbọ́ tẹ́ ẹ sọ ni. Ẹ̀ ń pè
Ó ṣe yà yín lẹ́nu ló yẹ ìlú náà lọ.
Anthony tó gbó lè sọ tó òkè báyìí ni mo fẹ́ lórí ó tán síbẹ̀ náà nìyẹn. Then káṣẹ̀ wá fọ̀rọ̀ pé Anthony yẹn lágbára bí ò lágbára, àlọ́wọ́ wípé ẹni tó mú yẹn náà ló túlẹ̀ padà. Wọ́n bá fèsì pé wá ṣé báwa lámú kì í ṣe wọ́n ló mú. Òkè tí wọ́n bá fẹ́ tún mú, ìwọ lọ tún wọn mú fúnra tiẹ̀, àwa ti mú adẹ̀ ti filẹ̀, ìwọ náà lọ mú kí wọ́n máa mú bọ̀. Ṣùgbọ́n bí ẹ pé o tọrọ bí ìsọkúsọ ṣe pé social media ó ti sọ gbogbo ilé ayé di ojú ojú mi tó jẹ́ pé gbogbo ẹ ti dàrú. Onílàákàyè gbọ́dọ̀ dára wọn mọ̀ nínú ayé tá à ń lò lọ yìí, torí wọ́n ti tọ́ ẹlòmíì máa mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni nǹkan tó ń wò yìí o. A wá rò pé torí content tó ń fẹ́ create, jẹ́ kí n tún turn ẹ̀ upside down, mo fẹ́ káwọn yẹn tiẹ̀ máa argue. Ó ti róòtọ́ ọ̀rọ̀, a kàn máa sọ̀kòsọ̀kòsọ míì ni. Òun ló fa TikTok yìí tó kálukú máa hó yànmù yànmù bí ìgbà tí wọ́n ń nájà lọ́jà Òṣòdì. Kò ní dá fún yín, ẹ̀yin náà sórí búkú ni, ẹ̀yin náà sórí ibú ni, kò ní dá fún gbogbo yín. Ẹ wò ẹ má like ẹ o, mi ò like ẹ, má máa sọ pé ẹ wá ra ta ẹ rà yọ pé máa rò pé wọ́n ló ṣé pé àwọn èèyàn pọ̀ lé ayé tó báyìí. Wẹ́ so coroner náà ti advice pé ká lọ sí.
Bẹ́ẹ̀ ni o.
Èmi ti rí pé wọ́n ibi tọ́rọ̀ dé dúró díẹ̀ tá alábàánú méjì tèmi kan ní pé ibi tí bàbá ọmọ bá wà, Especially bàbá ọmọ, kán jókòó, kán wo inú ọkàn wọn, kán check inú ọkàn wọn, kán bíra wọn léèrè pé táwọn ń ṣe yẹn ṣe tó bójú mu ni. Owó lórúkọ ni o. Owó tó bá ti níye, wọn lábùkù ti kàn án. Owó tó bá fi lè jẹ́ pé wọ́n ti mention pé iye báyìí ló jẹ́, ọ̀nà wà téèyàn fi lè fi orúkọ rere tó máa fi wá owó tí yóò dẹ̀ rí.
Àbùkù ti kàn án.
Kò ṣe pé kákan máa rò pé ǹjẹ́ ìpó ẹ̀yin náà, ọmọ yìí kò tí ì pọ̀dún 2, kò tí ì pọ̀dún 2 tó kú o. Òbí mi wà tó jẹ́ pé kò ní tí ì bọ́ nínú shock ikú ọmọ yẹn because ọdún 2 ò tí ì pé.
Bẹ́ẹ̀ni.
Òbí mi wà tó jẹ́ pé kò ní tí ì bọ́ nínú, especially tí wọ́n tiẹ̀ tó ti sin. Ah, mo mọ àwọn òbí kan tó jẹ́ pé ẹ wà bá agbádá àti fìlà lórí ẹ̀ láàrin under two, láìsí pé ó ti pé ẹlòmíì lè má bọ̀ nú ọ̀rọ̀ yẹn mọ́ láyé láti inú rẹ̀ tẹ pé títí ayérayé ní ọmọ ọ̀ràn kìíní yẹn tó bá ń bí pé bàbá.
Ohun tí mo fẹ́ sọ fún yín nìyẹn pé kì í ṣe ntóbi lè bọ́nú ẹ̀ títí láì, torí tó bá lọ bọ́nú ẹ̀ láàrin oṣù kan, kó mọ́ come across sí fídíò ẹ̀ ni.
Àbí?
Ìjọ tó bá tún ti rí fọ́tò, tó rí fídíò ẹ̀, tó má tó àbó tó wá ṣèṣì play orin ẹ̀, tó mọ gbóhùn ọmọ ẹ̀, tó dẹ̀ lè rí mọ́.
Kó tó wá jẹ́ pé wọ́n ti sin ọmọ yẹn, ṣé ẹ mọ̀ pé òbí tó bá jẹ́ pé ó jóbi àti gbé agbádá àti fìlà sọ́rùn, ó máa ró lójú díẹ̀ o, especially láàrin 2 years, kò tí ì pé 2 years. Láàrin 2 years, òun tàn ti ń compose, ó ti ẹ mọ̀, irun orí ti dúdú, gbogbo face ti change, àwọn ti ní swagger oríṣiríṣi, wọ́n ti under 2 years.
Wọ́n ti ní studio àti ń produce orin.
Ṣe mọ̀, under 2 years tí ọmọ kú, ó ti yà lọ lára wọn náà nìyẹn. Wẹ́.
Ìṣẹ́jú mélòó?
Ó yé wọn ṣá, ó yé àwọn àtàwọn tí wọ́n jọ ń ṣe. Ṣe ẹ̀gbọ́n, pọ̀lọpọ̀ nǹkan làwa ò ní fojú rí tó jẹ́ pé àwọn nìkan ló yé. Àwọn náà mọ̀ tán rí.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà mọ̀ tán rí tán fi lọ́ọ̀dì 12 ní tẹ́lẹ̀. Àwọn náà tó mọ̀ tán rí tán tó fi ní 11 tó ni. So ó lè mi ṣe sọ pé nínú gbogbo ọ̀rọ̀ afẹ́ appeal, afẹ́ appeal, afẹ́ appeal, SAN nìkan ni ò jẹ̀bi lójú tèmi ní gbogbo ipò ọ̀rọ̀ appeal yẹn. SAN nìkan, SAN ò jẹ̀bi kankan. Wọn bá kódà ẹgbẹ́ lẹ́yìn appeal, Supreme ló tún ṣe, ọba tó ti appeal tán, ṣe bí wọ́n wá tó lọ sí Supreme.
Wọ́n á lọ Supreme Court. Wọ́n ti ní táwọn bá lùsì ní appeal, àwọn tó ń lọ Supreme.
So ẹ̀ẹ́dẹ̀gbẹ́ tí ò ní jẹ́ kán lè appeal àbí lọ Supreme mọ́, lọ́ọ̀yà ọmọ rò pé Ọlọ́run má jẹ́ káwọn ó rí. Àfi ẹni ẹjọ́ tí lọ́ọ̀yà bá ti ń ṣe, àdúrà táwọn ọmọ gbà ní pé àtàwọn bá ti ṣe lè tán, Ọlọ́run bá kọ́ lọ́n bless àwọn people yìí kán tó lè appeal o. Because ẹ jẹ́ ká wò ó sí báyìí, àyàfi tó bá jẹ́ lọ́ọ̀yà kan tẹ̀ lè sọ pé à kíní yìí, kíní yẹn ó ń dun lọ́ọ̀yà yìí gan o. Òun ni lọ́ọ̀yà tó bá jẹ́ pé bó ṣe lùsì yẹn, ó ní ẹ wò, mi ò gbowó mọ́, ẹ jẹ́ á lọ appeal, mi ò gbowó lọ́wọ́ yín. Ṣe ẹ̀mú yẹn yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwọn yẹn ti wéṣẹ̀ yẹn jọ, ẹjẹ́ á tó kówó mi ìjọ fún SAN o, because a tún lọ appeal o. Ẹjọ́, iṣẹ́ wo ni SAN gbà? Ṣé bí ká máa lọ sílé ẹjọ́ ni?
Wọ́n dá mi náà kan tó lọ, wọ́n ti dá mi náà kan tó lọ sápìlì yìí.
Ó wà òkè, ó wà òkè.
Wọ́n ti dá close to 50 million wọ́n tó lọ sápì. Wọ́n dẹ̀ tó padà wá sọ fún wa ń ta wípé SAN ti gba 5 million owó appeal.
Ok, ó mì pé possibility wà kan ti fowó Supreme gan sílẹ̀ kan tó dé látàpí gan already. Wẹ́ ṣe é pé n tó wù, nǹkan tó wù àwọn náà ń ṣe yẹn, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ bó ṣe wù wọ́n nìyẹn káwọn máa ṣe. So ó dẹ̀ ti di pé ká máa wo bọ̀wé tó fọ́nì ni pé àwọn tó ń bá ṣe ẹjọ́ yẹn, because ẹjọ́ yẹn wulẹ̀ clear gan, kọ́mọ̀ wulẹ̀ jẹ́ pé ìjọba gan làwọn tó ń pè lẹ́jọ́ gan. Ẹ ọ̀tọ̀ lẹ́ni tó mú yàn, ẹni tó mú ẹni yẹn náà ló tú sílẹ̀. Ìwọ́dẹ̀ wà bá wọn pé wáì tí wọ́n tú sílẹ̀, táwọn yẹn bá fèsì pé ṣé wọ́n ló mú ni, ṣé báwa la mú ẹ tá a dẹ̀ mú, àwa dẹ̀ rí pé ààrẹ evidence kan, ṣé báwa la mú, a dẹ̀ rí pé ààrẹ evidence kankan, àwa dẹ̀ tú sílẹ̀ padà. Tí wọ́n bá ti lẹ́ evidence, ìwọ náà lọ mú padà. Ẹ
Ó tiẹ̀ fojú hàn gbangba gbangba. Wọn lẹni tó gbẹ́ kòtò gbẹ̀jẹ̀, ẹni tó kónú ẹ̀ náà ò dá lápá. Àwọn náà ló lè jà, àwọn náà tún ní òjà mọ́. Wọ́n dẹ̀ sọ fún pé akọ̀fà àwọn ẹni ilé ní òtún nípa rí nǹkan tá a lè fi dì wọ́n mú, àti sọ pé wọ́n bọ́ pátápátá nú ẹjọ́ o.
àbí
Kí wàá là ń hà bí
náà ká wá wo ọ̀rọ̀
owó tó yẹ kẹ́ fi wá evidence gidi.
òun ní ṣé ìgbéró owó tó ń dà yẹn,
Owó fún private investigator kan wá evidence.
owó evidence ló yẹ kán máa wá káàkiri o.
Wọ́n ẹ bẹ́ẹ̀ gbọ́, ṣe bẹ́ẹ̀ gbọ́, ṣe bẹ́ẹ̀ gbọ́ tán sọ pé kéèyàn tó jà, ẹjọ́ ló yẹ kó kọ́kọ́ lọ kọ́ náà.
No, wọ́n sùn ní o.
Nígbà téèyàn mórí lé ẹjọ́ láì confidence dání, ṣé kò nǹkan kan tó lọ kò tí mo kó máa lù sí.
Wọ́n béèrè ń bẹ̀ pé evidence wo lẹ ní láti pe àwọn ẹni yẹn padà. Wọ́n lè ní kò sí evidence ńlẹ̀ báyìí. Àfi tí coroner bá ṣe.
Ẹ tó bá ti Evidence bá ti wá Evidence bá ti wá, ẹ máa padà bọ̀ ńgbà yẹn.
Coroner dẹ̀ tún ṣe tán náà. Tó ṣẹlẹ̀ náà ni wọ́n dẹ̀ ti dẹjọ́ nù. Wọ́n lẹ́jọ́ tó pé ò ní basis.
Ok, ó dà, á máa àjẹpá pàdé lápẹ́ẹ́lì ńgbà yẹn. Ẹ pé bí ìgbà téèyàn ń wo ọ̀rọ̀ ó ti di bí ìgbà téèyàn ń wo bọ́ọ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni, á pàdé lórí pápá ni.
Nígbà bá dẹ̀ tó ti kúrò, mo mọ̀ the next thing tí wọ́n tó máa announce ni pé a tún lọ sí Supreme. Kí ni yẹn dùn sọ bó ṣe ń sọ yẹn àti bí wọ́n ṣe wọn kúkú ní fún yẹn lẹ́gba ní kóòtù. Ṣe bẹ́ẹ̀ jọ fẹnu rojọ́ ní ẹ bá dẹ̀ ti lose, yọ̀mọ̀ bá tiẹ̀ lọ́lé. Ó ti wá di pé àwọn bàbá Mohbad versus àwọn ìjọba.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ìjọba wa ní pẹ̀lú ogun tó wà níwájú wọn, wọ́n á dẹ̀ máa retí wọn fẹ́ lọ win ní ìjọba. Ìjọba kan lọ yẹ lọ́kàn Naira Marley padà lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n táwọn bá níbẹ̀ náà ní ṣá, ẹ jẹ́ kí kó try possible best wọn. Ok, arífẹ́, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́.
Ẹ ṣé gan bàbá, ẹ ṣé, mo dúpẹ́.
Mo fẹ́ ṣe mo fẹ́ ṣojú òpó lẹ̀ fáwọn èèyàn báyìí kí wọ́n sọ̀rọ̀ lórí tẹ̀sán yẹn.
Wàhálà kò sí wàhálà.
Ẹ ṣeun. Tó ẹ̀yin aráalé, ẹ jẹ́ kí a sọ, ẹ jẹ́ kí a padà sọ́dọ̀ wa fẹ́ni tó bá ní nǹkan láti sọ. Ẹ gbọ́ bí mo ṣe lóye fún ẹni tó bá ní nǹkan láti sọ. Àwọn ọ̀rọ̀ láti sọ sílẹ̀ yẹn láì ṣe pé bóyá a bú ẹnikẹ́ni, ẹ kàn jẹ́ kákan tí ẹ discuss ẹ̀ bí ìgbà tọ́rọ̀ yẹn bá jẹ́ ẹ bí ìgbà tó bá mọ̀rọ̀ yẹn wá sínú family tó jẹ́ family discussion based on gbogbo tá a ti gbọ́ tá a fà sọ kó ṣẹlẹ̀ nǹkan tù yẹn. Ẹni tó bá ní nǹkan tó fẹ́ sọ, ẹ já wo èèyàn bíi méjì mẹ́ta kan kẹ́ ẹ jẹ́ ká jọ dá sí i. Ọ̀rọ̀ náà, Ọlọ́run nìkan ẹni tó yé dáadáa, Ọlọ́run nìkan ni, Ọlọ́run nìkan ló yé dáadáa.
Ẹ kalẹ́ Àlàyé.
Bàbá ọlọ́jọ́ bí àná,
Àwa nìyẹn o.
ǹjẹ́ ẹ mọ̀ pé ajẹjẹjẹ lánàá ayó nìkan rin.
Ẹ ṣé o, mo dúpẹ́ o. Mo gbọ́nú alálìsà yìí bọ̀bọ̀ kó tó di pé wọ́n close program lánàá.
Torí lọ́lí màmá padà sẹ́ndì owó òkèlè tí ń kálukú ẹ̀ẹ́dẹ̀ ń pàwọn ayé bọ̀bọ̀ ikùn wọn àti DJ Babs dẹ̀nkú dẹ̀nkú báyìí.
Yeah. Ọlá Ọlọ́run náà ni àtọ́lá yín.
Ẹ agbádùn
Àtọ́lá ọlá àwọn ìyá wa.
agbádùn ọjọ́ ìbí yín lánàá.
Ọlọ́run ni. Èmi náà má ní gbàgbé ló jẹ́ Fèmí náà o.
Ṣé ẹ tó wá rí tọdún tó ń bọ̀?
Mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore o.
Tọdún tó ń bọ̀ àtó dùn jù báyìí lọ.
Ah, lágbára Ọlọ́run, because bí ẹ ṣe sọ àtẹ́tẹ́lẹ̀ last year nìyẹn, mi ò kà kún bọ̀ ó ṣe mo ti wá nígbàgbọ́ báyìí pé lágbára Ọlọ́run tí tó ń bọ̀ ó máa tún ti jù báyìí lọ.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
Tó mo dẹ̀ dúpẹ́.
Inú ìgbádùn lẹ máa wà.
Àmì lágbára Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ mọ́mì mi o, Mrs Monique o, mo dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n ṣe o. Grandma Fè, wọ́n ṣe o. Uncle Abdullahi, ẹ ṣé o. Ìyá mi pátápátá, ìyá ẹgbẹ́ wa lọ́lí màmá, mo dúpẹ́, mo mọ̀ lóore o.
Lọ́lí lọ́lí jọlí lọ́lí ẹ̀ fi pretty, ẹ̀ fi pretty lọ́lí màmá sí.
Wọ́n ṣe o. Pretty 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 lọ́lí màmá, queen lọ́lí màmá, mo dúpẹ́ o. San ìyálóde, everybody, màmá mi Èkìtì, mo dúpẹ́ lọ́wọ́ wọn o.
Everybody.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo mọ̀ lóore o. Àná nínú mi dùn jù láyé nípa tọjọ́ òbí mi, mi ò ṣe é rí bọ̀ wọ́n surprise mi lánàá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọ́n ṣe o. Ojú òde tí gbogbo wa o, ojú òní tí gbogbo wa. Aláàjì, ẹ̀yin náà, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Àmín, àmín.
Ẹ ṣé gan o, ẹ ṣé gan o. So lórí program tẹ́gbọ́ wa lé ní ṣe rí, àwọn olóyìnbó máa ń pọ̀wé kan pé you can't eat your cake and have it back.
So ẹ bá wa dá sí i.
Àwọn ìgbàlódé máa ń polówó pé èèyàn ò ní níkà méjì kó má fi kàn ṣera ẹ̀. Ṣe rí ẹjọ́ tí wọ́n dá kúrò lánàá, ẹjọ́ tí èmi tí gbogbo àwa olóyè táwa ní family ti mọ̀ pé ibi station yẹn máa padà end sí nìyẹn. Ṣe rí gbogbo nǹkan tó ń ṣe yìí, plan work ni. I keep saying àti nurse, èmi ti sọ tipẹ́tipẹ́, mo ti máa ń sọ pé negligence ló máa padà fi ọ̀rọ̀ wọn sí. And tó bá dé high court tá à ń lọ yìí dán, Aláàjì, option méjì náà máa fún ọmọ yẹn: either kan lọ sí ẹ̀wọ̀n one year, àbí kó fún wọn ní fine 500 àbí 1 million. Ẹni tó máa san ti wà nílẹ̀. Tí bá ń sọ báyìí, ó máa ń dàbẹ́ ni pé kí ni ayékùtọ̀ yìí máa ń sọ gan, pé ṣé ọ̀rọ̀ tó ń sọ ò nítumọ̀.
Àwa tiẹ̀ máa ń rò pé A máa ń rò pé ṣé ẹ wà ń bẹ̀ ni pẹ̀lú gbogbo tẹ́ máa ń sọ yẹn.
Nàìjíríà yìí. Alájì, ẹni tó ti bí Nàìjíríà tó ti pé 20, 30, 40 plus ní Nàìjíríà yìí, tí ò tún mọ bí Nàìjíríà ṣe ń work, ah, wọ́n dà pé ẹni yẹn ò mọ bó ṣe ń lọ rárá o. Ẹni ò mọ bó ṣe ń lọ Nàìjíríà. Nǹkan tó bá fẹ́ tó bá fẹ́ kó o ṣe ló máa ṣe, o ò lè ṣe fẹ́ nú ẹ̀ nílùú táwa yìí. Nǹkan tó bá fẹ́ kó o ṣe ló máa ṣe, o ò lè ṣe fẹ́ nú ẹ̀. So wọ́n ti to ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ Mohbad, ibi ìkà tó wà nù wọn, ìkà yẹn ló ń padà kà wọ́n báyìí, because ṣẹlẹ̀ kìí ṣe pé wọn ò rí evidence tó lè fi nail Wùnmí, tó lè fi nail àwọn tó wà nílé yẹn, ẹ̀jẹ̀ wọn ni. Ṣé wà pẹ̀lú mi?
Mo ń gbádùn yín, à ń gbọ́ yín dáadáa.
Àdúrà is the number one evidence tí wọ́n nínú ilé yẹn. Òun ló lè fún wọn ní breakdown every down thing tó máa lò. But báwo ló ṣe fẹ́ lo evidence àdúrà against Wùnmí, tàdúrà náà ò ní go down pẹ̀lú ẹ̀? So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn tó fi wò pé kí la fẹ́ ṣe sí. When you drag Wùnmí, you must drag àdúrà. Before you drag lifestyle Darosa, you must drag àdúrà. Àdúrà ò lè kóríjánu ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kí náà fẹ́ yọ pé kọ́kọ́ wà neutral. Mo ti sọ pé selective justice náà ń wá, but justice yẹn ò lè work láì jẹ́ pé àdúrà ó play major role nínú géèmù yẹn. Ṣùgbọ́n náà ti rí nǹkan tí coroner inquest gbé jáde fún wọn nísìn. Ṣùgbọ́n ti rí nígbà tó mú nurse fún negligence, wọ́n mú Spending negligence, Wùnmí gangan tó allow tó ní kó pe nọ́ọ̀sì wá kó wá fún, tí wọ́n dẹ̀ fóun ní negligence, òun ló free jù, tí àdúrà dẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn. Now ẹ wá fẹ́ fight cause pé irúkú òní bá lè kónú lé mọ́, ẹ wá ń fight, ẹ wá channel energy yín lórí bullying. Ṣé result bullying là ń wà ní, àbí kí ló pọmọ ẹni? Time lọmọ yẹn kú, kò sí anybody tó fún wa ní actual day. A kàn sọ pé Monday, a sọ pé Tuesday. Ẹ register ẹnu ní coroner court pé ọjọ́ báyìí lọmọ yìí kú. Gbogbo nǹkan tí bàbá yìí ń sọ káàkiri, wọ́n pè ẹ́ ní 4:30, ọmọ wa lọ́sípítù, ó ń gba treatment, ara ẹ̀ ò yá. Ẹ dé ibì kan ní after 6 to 7, wọ́n ní kẹ́ máa lọ lé, ara ẹ̀ tí ń yá. Bàbá Mohbad ò sọ mọ́rọ̀. Even gbà tí Very Dark Man interview bàbá Mohbad lẹ́ẹ̀mejì lẹ́nìí àbí lánàá dẹ̀ ni tó interview bàbá Mohbad, Very Dark Man ó bèèrè bàbá Mohbad lẹ́ẹ̀mejì pé báwo lọ́ ṣe mọ̀, ṣé ẹnì kọ́kọ́ pè wọ́n pé Mohbad ti kú ni tí wọ́n fi lọ sínú ilé yẹn by túláàsì? Bàbá sọ pé òun follow instinct òun lòun fi lọ. Ṣe pé ó tún sideline Blessing.
Ok, àṣé bí wọ́n ní Blessing pé à ń pè kan kàsára.
Àní Very Dark Man tí interview tó ṣe fún lánàá, tó ṣe fún bàbá Mohbad lánàá lẹ́ẹ̀mejì, gbogbo interview lẹ́ẹ̀mejì tó ṣe fún bàbá Mohbad lánàá, Very Dark Man bẹ́ẹ̀ bàbá Mohbad lẹ́ẹ̀mejì yẹn pé báwo ló ṣe mọ̀ pé Mohbad ti kú? Ìgbà tó sọ pé wọ́n pè é pé ara ẹ̀ ti yá, kẹ́ máa lọ léṣe, bóyá kẹ́ padà sílé ni, but kí ló fún yàtọ̀ láti pé mo yẹn ti kú tẹ́ fi insist pé ẹ gbọ́dọ̀ lọ? Ó ní gẹ́gẹ́ bí instinct nǹkan tẹ́ ẹ̀mí òun sọ pé kóun ṣe.
Ọ̀rọ̀ mi lè máa tiẹ̀ tún Ọ̀rọ̀ mi lè máa tiẹ̀ tún sọ yẹn, wọ́n sọ pé Blessing gan pé àwọn pé ọmọ yìí ti kú, ẹ̀ka sára ìyẹn gùn sínú tó sọ fún òun.
Lòun ṣe. Kò sọ fún ẹ, kò sọ fún kò sí nǹkan tó fún the Very Dark Man. Ó ti mọ̀ pé Very Dark Man ní motive, ó ní bó ṣe fẹ́ ṣiṣẹ́, ṣe pé ó tún yọ Blessing kúrò.
Because òun máa fẹ́ béèrè pé ok, Blessing ló pè yín, báwo ni Blessing ṣe mọ̀?
Ní àárín. Ẹ báwo ló ṣe mọ̀? Ta ló pe Blessing? Time wo ni wọ́n pe Blessing? Ṣé tí lóun ọ̀rọ̀ yẹn tí mo sọ pé justice yìí ẹ lè rí láì ṣe ìdí ní sùn á dẹ̀ ti sọ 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 sọ, but àwọn tó kóra yìí, ẹ wo bí tó bá wọn já.
Tí Yomi Fabiyi ṣe wàhálà tó rí tẹ́ ẹ̀ bá jẹ́ mọ́ lọ́wọ́ nítorí pé ẹ fẹ́ kó drag ọ̀rọ̀ tí yín. The same iná panelist critical thinker ló tún sọ lánàá pé àwọn gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí 3 seconds video yẹn for more evidences. Ṣẹ́rúdú ayé báyìí, ẹni tẹ́ sọ pé o lè ní kò sí ọ̀kan 3 seconds video, ó wá kówó jẹ ní 3 seconds video tó wá glamour fún gbà yẹn, tó ṣiṣẹ́ takuntakun fún gbà yẹn. Ìgbà tí kòrónà ti wá fún yín ní àbàràǹdì tí ẹ̀rí bí lọ́mọ́ ẹ̀wà ṣe sọ pé ẹ ó dà pé it is time láti ṣiṣẹ́ lórí 3 seconds video yẹn, pé nǹkan gidi wà, ó lè wà ń bẹ̀. Ẹ̀dẹ̀ ti báyé ẹni lẹ́ni jẹ́ lórí gbogbo iṣẹ́ akitiyan tó ti ṣe sẹ́yìn. So who is fooling who? Èmi kọ́ believe tèmi ti láti lè pé mo ti sọ̀rọ̀ yẹn rí ní orí rédíò ìmùsọ̀, mo ní hardly ni Nàìjíríà yìí máa fi fún Mohbad ní justice tá a fẹ́. Pé bọ̀tá wọn máa padà rí justice yẹn, Ọlọ́run ló máa fún wa, ló máa ṣèdájọ́ yẹn. Ṣé kò dé ṣẹlẹ̀ báyìí nísìn?
Because ìdájọ́ Ọlọ́run ó lójú ẹ tó lè bọ́ bẹ́ẹ̀ o.
Ọlọ́run nìkan ló máa fún wa, ló máa bẹ́ẹ̀ ló ṣe dájọ́ Abacha nígbà yẹn lọ́hùn, ìdájọ́ ló máa ṣẹlẹ̀. Ẹ máa wòran bọ̀, because àwọn people is a plan, gbogbo is a plan game ní gbogbo angle náà ti touch, gbogbo angle náà ti touch. Ẹ máa wò nǹkan tó DPP, ẹ máa wò nǹkan tó máa bá bọ̀ pẹ̀lú àwọn spender àti nurse. Negligence yẹn àtúnṣe fún wọn ní option ẹ̀wọ̀n 2 years or kọ́ lọ san either 1 million or 1.5 million. Àwọn tó máa sanwó yẹn ti wà ńlẹ̀ nítorí lọ́kàn gbọ́n ṣe balẹ̀ tó yẹ spending lọ́kàn ṣe balẹ̀ tó fi ń sọ wèrè tó ń sọ láti jọjọ́ ẹ̀ tó fẹ́ change narrative ẹ̀ tẹ́gbẹ̀ẹ́ tẹ́gbẹ̀ẹ́ mọ̀ kí ló ń pa.
Ẹ wọ ọjọ́ ta ni wọ́n mú Portable nígbà tó sá kiri, kò ń ṣe 10,000 ni wọ́n ní kò ọ̀dà pé ₦10,000 fine àbí nǹkan náà wà ní kò san, àbí 20,000.
Ok, àbí ẹ̀ ilé ẹ̀wù láti rówó tó wà lọ́wọ́ ẹ̀ ṣe ti rí báyẹn. Now ìwọ náà sọ pé orí Mohbad ó bá ẹ sọ̀rọ̀, bàbá ọmọ tó fẹ́ lọ sígbà tó ọmọ sick, 4 o'clock lọ́pẹ̀pọ̀ ọmọ sick, ó di after 7, wọ́n ní ó ti gbádùn kó máa lọlé. That same Tuesday, bàbá débẹ̀, ó bó òkú ọmọ. Ìwọ dẹ̀ sọ pé ó bá Mohbad, ó fún un lábẹ́rẹ́, ó tún padà lọ́rọ̀ ògùn gbà tó react ní after 4 yẹn náà ní o. Tọmọdé ti kú, tó ti gbé dé hospital tí doctor sọ pé brought in dead. Èyí ni ìmáa wọ ọ̀rọ̀ yìí náà. So ta ló wá gún lábẹ́rẹ́? Ta ló lọ ra abẹ́rẹ́ fúngbà tí abẹ́rẹ́ react lára ẹ̀? Ṣé tó ti kú ọ̀rẹ́ tó ti gbé lọ sí hospital tí doctor sọ pé brought in dead ni, tó yẹ kó ti kú over 6-7 hours ago? So who is fooling who? Game olè abẹ́ mo lè sọ fún ìjọ kan níjọ́ yẹn ní last week pé ok, ṣé àwọn ohun mi, ṣé wọ́n wá daft tó bẹ́ẹ̀ pé ẹni tó fún Mohbad lábẹ́rẹ́ ní day one tó ló kú, after 13 days tí ìjọba bẹ̀rẹ̀ investigation, syringe tó sì fi gún lábẹ́rẹ́ ní day one, wọ́n wá kó pamọ́ sẹ́gbẹ̀ẹ́ kan nù ilé, wọn ò kó dànù, bọ̀ aṣọ ẹ̀jẹ̀ tí bàbá rí, wọ́n ti lọ sọ yẹn nù. Aláàjì, iṣẹ́ ń di ọ̀rọ̀ mi.
Mo ń gbádùn yìí.
That means pé syringe yẹn, wọ́n mọ̀ọ́mọ̀ kó síbẹ̀ pé ordinary paracetamol kìíní kan ni, wọ́n ò fún anybody lábẹ́rẹ́. Wọ́n kàn fi yẹn play gba, wọ́n kàn fi gbé agogo ni pé nígbà tó bá ti rí àwọn kìíní injection yẹn, syringe kìíní yẹn tó dẹ̀ pọ̀ ti fa omi abẹ́rẹ́ paracetamol àbí tó dáhùn síbẹ̀, wọ́n wá kó sẹ́gbẹ̀ẹ́ kan pé ẹni tàbí àwọn ọlọ́pàá yẹn bá dé o, ẹ kó fún wọn. Ṣé dẹ́ pé lóòótọ́ nìkan yẹn ló trigger? Ṣé wọ́n á tọ́jú ẹ̀? Wọ́n ṣe tọ́jú aṣọ ẹ̀jẹ̀.
Torí aṣọ ẹ̀jẹ̀ yẹn, àbúrò ìyá Mohbad confirm, ṣùgbọ́n later wọ́n rí mọ́.
Ẹ̀hẹ́, so bẹ́lẹ̀ mọ̀ pé gbogbo kíni planned game ni, but báwo la ṣe fẹ́ solve puzzle yẹn? If one should go down, another one will go down with her. You cannot prosecute Wunmi and leave Adura. So if you must prosecute Wunmi, you must prosecute Adura. Bàbá ò dẹ̀ fẹ́ lose Adura, kò dẹ̀ fẹ́ lose Blessing, so lọ́ ṣe wà neutral. That's just the game. So ìdán gbé ìjọba lẹ́gìnì kan lọ sí kóòtù yẹn, ẹ wo ọ̀rọ̀ sí ń bẹ̀, wọ́n kàn waste time ni, time àti energy wọn náà ń waste, because bullying kan ló pa ọmọ yìí. Wọn ò fẹ́ channel wá sórí ikú ẹ̀ mọ́ ní sórí bullying lọ́n tún lọ tọ̀sán tó wà pé wọ́n ti lose fully. Kí ló mú wọn lose? Wọn ò fẹ́ jọ̀wọ́ àdúrà lẹ̀ ni. That's just the simple truth. So bọ́lá ẹ̀ ṣe jẹ́ ní Alájì.
Ayé kò tọ́. Ah, sorry sir, Mr. Ayé kò tọ́, mo rántí kinní kan ní, sorry sir, Mr.
Yes sir.
Ayé kò tọ́.
Mo fẹ́ kẹ́ ẹ tó forí ọ̀fẹ́ yẹn, kẹ́ ẹ tó fi ẹ tó kéré òkéré, ẹ tó forí ọ̀fẹ́ yẹn tó yẹ kán yẹn.
Yes, sir.
Mo rí pé ẹ ti ń sọ̀rọ̀ lọ, má jọ afẹ́ escape ẹ. Ẹ tó forí ọ̀fẹ́ yẹn, ẹ tó fi dúpẹ́ lọ, ẹ tó fi dúpẹ́ lọ lọ́ọ́lì màmá.
Ok ma.
Ẹ jẹ́ a dúpẹ́.
Mọ́mi wa, adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́, mo dúpẹ́ o, mo dúpẹ́.
Ẹ jẹ́ a dúpẹ́. Torí ǹjẹ́ ẹ mọ̀ pé ẹ̀yin lẹ́jẹ̀ mọ̀ bí ìdùnnú ṣe máa ń di méjì. Ǹjẹ́ ẹ mọ̀ bó ṣe di méjì ni pé inú mi ń dùn pé inú ti yín ń dùn.
Ah, Alhaji. Ah, Alhaji, ẹ àní mi ò mọ̀ pé lálẹ́ ìjọ yẹn mọ́jú ìjẹta àbá nà.
Ẹ wo ọ̀rọ̀ yẹn. Inú mi ń dùn. Ṣé ẹ pé mo fi fóònù jí yín ni?
Mo sọ fún yín, mo ní mi ò mọ̀ pé oorun kan wà, mo ní mi ò mọ̀ pé oorun kan wà tó smooth báyẹn.
Mo rántí.
Ah, Alhaji.
Mo rí ṣe rí oore tí lọ́lí màmá ṣe lálẹ́ ọjọ́ yẹn.
Ẹ wò.
Mo rí bí ìgbà tí èèyàn bá sick tán wá fa drip sí lára, tí omi yẹn wá lọ sínú vein ẹ̀, tára ẹ̀ dẹ̀ yá.
Ẹ wo, ah, Alhaji, in fact, mo dúpẹ́ lọ́wọ́ mọ́mi wa o.
Torí ẹ̀ mo tún ṣe rántí ni mo tún ṣe ní kẹ́ ẹ tó dúpẹ́ lọ́wọ́ wọn.
Mo dúpẹ́, mo mọ̀ lóore, èmi àti ìdílé mi, mo dúpẹ́ lọ́wọ́ wọn fún yíyọ tí wọ́n yọ mí kúrò nù àjàgà. Mo dúpẹ́ o.
A dúpẹ́.
Ọlọ́run á máa ràn wọ́n lọ́wọ́.
Àmín.
Ọlọ́run á dẹ̀ fún wọn ní ẹ̀mí gígùn àtàlàáfíà.
Àmín. Àmín. Ṣé ẹ mọ̀ pé tó bá ṣe tí ò dáa, ó lè jẹ́ ìjọba, ó lè jẹ́ lòmíì, à ń sọ ọ́ pé ó ṣe tí ò dáa.
Yes.
Tá a bá wá rẹ̀ tó ṣe dáadáa, mi ní parọ́ fún yín, iye ìgbà téèyàn bá fi kí kò sígbà tó pẹ́ jù.
Bẹ́ẹ̀.
Ẹni tó bá ṣe dáadáa, ẹ jẹ́ ká máa appreciate wọn ní gbogbo ìgbà.
Alájẹ mọ̀ kí mo sọ fún ìgbà yẹn náà nígbà tó ọ̀rọ̀ mọ́tò ẹ̀ sọ pé wọ́n gbé mọ́tò lẹ̀. Mo sọ fún yín, mo ní kíyàn máa dé, àwọn kan sọ pé kíkí ti ń pọ̀ jù. Mo ní nǹkan tó ṣe yẹn, kẹ́ ẹ fi 40 years to this time máa kí wọn. Mo ní kò tí ì tó. Ẹ mọ̀ pé mo sọ ń jọ yẹn o.
Ẹ sọ bẹ́ẹ̀.
Mo ní ti tèmi o, mo ní in fact kò tí ì tó.
Ẹ mọ Ayé kò tẹ ẹ mọ tó fọ́ọ̀nì ni pé ọ̀rọ̀ mọ́tò tẹ sọ yẹn, òun ló mú mi rántí ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ fún yín sìn.
Ah, ẹ wo. In fact.
Ṣe rí ọjọ́ tí spirit mi appreciate mọ́tò yẹn jù, ǹjẹ́ mọ́jọ́ yẹn ni pé ọjọ́ yẹn, ọjọ́ kan náà ni mo tó ṣẹ̀ wá mọ value kìíní yẹn dáadáa. In fact, mi ì mọ value yẹn dáadáa tẹ́lẹ̀, mo kàn ń dúpẹ́ lọ́wọ́ wọn ni. Bẹ́ẹ̀ ọjọ́ tí mo mọ value mọ́tò yẹn jù, ayé kò tọ́, mo jáde nílé lọ́jọ́ yẹn, Highlander Jeep yẹn ni mo gbé jáde. Jeep Highlander yẹn ni mo gbé jáde. Mo wá lọ jìnnà. Ṣé ni mo ṣe ń bọ̀, mo kàn gbọ́ sound kan lábẹ́ mọ́tò yẹn ní gbàgbàgbàgbàgbàgbàgbà mi tiẹ̀ mọ́tò ṣẹlẹ̀ lédè kan. Mo kàn ra park síbì kan. Mẹkáníìkì wa ń sọ fún mi pé kí n má drive Highlander yẹn kọjá ibi tó wà yẹn o, pé so nǹkan tí kò fi lè affect mọ́tò yẹn ni pé kí n ṣáà má gbé kúrò níbi tó wà. Ẹ máa wọ point yẹn. Ọjọ́ yẹn mo wá sọ fún mẹkáníìkì pé kó lọ sílé, kó lọ gbé Camry yẹn wá. Ọjọ́ yẹn nínú mi dùn jù. Ṣé ẹ mọ̀ pé tí ò bá sí Camry lọ́jọ́ yẹn, mo máa gbé Uber wálé ni.
Ká ní kò sí yẹn. Báwo lẹ ṣe fẹ́ ṣe?
Mo máa gbé Uber wálé ni. So mechanic ló wá wá, ó wá lọ sílé, ó wá gba key, òun ló wá gbé Camry wá. Ọjọ́ yẹn mo wá rántí, ọjọ́ yẹn ni mọ́tò yẹn wọ̀ mí nínú ara jújújújújú. Wẹ́ Ọlọ́run á túbọ̀ máa bá a dúró tì í lọ́lí mama, because ẹni tó bá ṣe rere fún yín, kò sí ìgbà tẹ́ fi kí onítọ̀ tẹ́ fi kí tán o.
Àmín o.
Kò sí ìgbà tẹ́ anytime tó bá wù yín ni Ọlọ́run gan tó ń ṣoore fún wa.
Ẹ jẹ́ kí Aláàjì, ẹ jẹ́ má bínú, ẹ jẹ́ kí n tó wá tún kí àwọn ìyá mi sí again, grandma àfin.
Bẹ́ẹ̀ ni, grandma àfin, Ọ̀túnba. Ọ̀túnba náà celebrate yín.
Mrs Monique.
Mrs Monique Akínpẹ̀lú, Mrs Monique Akínpẹ̀lú.
Àti ọ̀gá mi Ọ̀túnba, Ọlọ́run á máa ràn wọ́n lọ́wọ́ o.
Àmín o.
Ọlọ́run á máa gbogbo ìdáwọ́lé wọn á máa yọrí sí rere lágbára Ọlọ́run.
Àti gbogbo àwọn ìyá wa tó jẹ́ pé ọkàn làwọn fi ṣàdúrà fún yín, àwọn tó jẹ́ pé ọkàn.
Aláàjì, mélòó mo fẹ́ kà?
Ah, ẹ ní rántí o.
Ó ti pọ̀ jù.
Ẹ tí ẹ ní rántí gbogbo ẹ̀.
Ó ti pọ̀ jù. So mo kí everybody, mo kí gbogbo ilé.
Torí gbogbo àwọn Gbogbo àwọn ìyá wa nínú family wa yìí wà láìtàláì, gbogbo wọn náà ṣe dáadáa.
Wọ́n ṣe o, wọ́n kó àdúró tì mí.
Ẹlòmíì wà ṣé ẹ mọ̀ pa máa ń sọ pé gbogbo nǹkan kan lówó, ẹlòmíì á fowó sílẹ̀, ẹlòmíì ò dẹ̀ fowó sílẹ̀, ọkàn ló fi ń ṣàdúà fún wa. Ṣé ẹ dẹ̀ mọ̀ pa dùà bí ìgbà téèyàn gbé owó fún yẹn náà ni wọ́n lẹ́ni tó di ọwọ́ empty báyìí tó nà sí pé kẹ́ ẹ gbà. Ìgbà tẹ́ wá ṣí ọwọ́ yẹn, kò wá sí nǹkan kan bẹ̀. Tí nǹkan bá wà nínú ọwọ́ yẹn, bó ṣe máa fún yín náà nìyẹn.
Bẹ́ẹ̀ ṣe máa gbà náà nìyẹn, bẹ́ẹ̀ ni.
So ìdí nìyẹn tá a fi appreciate gbogbo àwọn ìyá wa ní orí rédíò wa yìí láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó Tó Ayé kò tó.
Àwọn ti ń try. Àwọn ń try, wọ́n ń try. Wọ́n ń try. Mo dúpẹ́ o.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun.
Yes sir, ó dàárọ̀.
Ọ̀rọ̀ tí a gbéyẹ̀wò yìí, ó dàbí pé bí ó ṣe rí òun náà ni ayé kò tọ́ ti sọ tapá ọ̀dọ̀ tiwọn yẹn. Ṣùgbọ́n tèmi kàn mọ̀, Akínmọ́rèmí Àjàṣòro, ìyá Èkìtì, àwọn náà ṣe wọlé sórí ìlà. Ṣùgbọ́n bó ṣe yéèyàn ni pé nǹkan tí ò bá ti yé èèyàn kedere ló máa ń yé Ọlọ́run. So nítorí náà, ẹ̀yin olólùfẹ́ wa, a jẹ́ pé hello ma, hello ma.
Hello, sir.
Ah, ẹ káàbọ̀ sórí ètò ma. Ah,
Yes, sir. Ẹ jẹ́ ń pa ti.
Ẹ tún púrúfù pé rédíò lẹ tún ń gbọ́ lọ́wọ́.
Okay.
Ah, ah.
Ẹ jẹ́ ń pa yẹn náà.
Kẹ́ ẹ tó sọ ẹni tí ẹ jọ, a tún dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí ma.
Okay. Aha,
Ẹ wẹ́, má ṣe há o, ẹ má ṣe há ma o, àwọn máa dúpẹ́ lọ́wọ́ yín gbogbo gbà ní o.
Ẹ jọ̀ọ́ sir, ẹ máa send àdúrà yẹn sí all family members. Bí mi ṣe máa ń like life mi nìyẹn.
Ẹ máa ń tẹnu mọ́.
Anything tí n bá ṣe, mo repeat, is on behalf of all family members. Bọ́lá ṣe ń direct mi tèmi máa ń ṣiṣẹ́.
All family members.
Remember. Yes, sir.
Láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó parí sí.
Yes, sir. Yes, sir.
Ok.
Àwọn náà ṣe.
Gbogbo àgbáyé, gbogbo àgbáyé náà
Because we are all one family. One family ni wá. And I am more blessed, lucky to be part of the family. Bí mi ṣe máa ń rò tèmi nìyẹn.
Ẹ ṣeun mọ́ mi.
Ó pẹ́ mo wà, mo lè sọ pé I was underground for a very long time kí n tó bọ́ta.
Ok.
So ẹ kúṣẹ́, ok, ẹ kúṣẹ́ sá.
Gbogbo ẹbí náà ń gbọ́ yín. Ẹ ṣe gan.
Ọ̀rọ̀ tí ẹ gbé wá ni mo kàn fẹ́ sọ̀rọ̀. Ṣe rí i pé mo ń rẹ́rìn-ín?
Mo rí pé rẹ́rìn ni.
Mo máa kọ́kọ́ rẹ́rìn.
Ẹ bá jẹ̀ tí rẹ́rìn báyìí, ẹ̀rù máa ń ba èmi nítorí ẹ̀ pàpà fi wá sí ẹ̀yẹ náà ni.
Èmi ò lè ṣe kíní ẹni tó lọ́mọ gan-an ń ṣe fàájì ta, so why tí mi ò ní rẹ́rìn? Mo máa rẹ́rìn because ẹ̀rín yẹn kì í ṣe pé mo fi ń spite anybody, no. Ẹ̀rín yẹn ni pé mo ti sọ, Ọlọ́run ló máa gbèjà Mohbad.
Ok.
It is God that will fight. It is Allah that will fight Mohbad's case. Ọlọ́run máa rán yàn wá o, might be through somebody, but no matter how tó bá come through anybody, it is still God ló máa ṣe. Ṣe mọ̀ pé mo dẹ̀ ń tẹnu mọ́, it will not come from any family member. It will not come from both sides of the family, both Wunmi side, Baba Mohbad side, including the mother of Mohbad. It will not come from there. So that's why ẹ̀rín yẹn tí mò ń rí nìyẹn ni pé God, you will do it again and you are doing it. Òun ló ń jẹ́ kí n rẹ́rìn. Ẹ̀rín yẹn, I repeat, I am saying, God, you are doing it and you will continue to do it. Because God is showing the world what kind of human being all of them are. That's what God is showing. Nígbà tá a bẹ̀rẹ̀ pé kíní Mohbad, Mohbad, justice for Mohbad, which is still continuing in a silent way, justice for Mohbad, and we will get this justice. God is on the throne. Ọlọ́run ló máa ṣe everything, not human being, not the family, 100%. Ṣé àmọ́ pé mo máa ń sọ mo ní 100% is not the family. Ṣe rí judge or court, or will I call it, well, it's not a judgment because it's for fact finding. Fact finding tó ń ṣe ní coroner. Tí n bá sọ pé I didn't expect anything better than that, nǹkan tí mo retí gan-an ló máa ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀. That's òun ló ń pẹ̀lú nǹkan tí mo fi ń rìnrìn.
Ok.
Tó bá yẹ pé mo take a bet nísìnyí, màá ti win.
Ah.
Bá jẹ́ pé mo máa ń ta, máa ń gamble, win gan.
Ẹ bá máa ń ta tẹ́tẹ́, ẹ ti jẹ.
Ah, I would have won because láti bẹ̀rẹ̀ we all know that our family yẹn did not come out. It's a selective judgment náà wá. If when they start that thing, nígbà tí wọ́n béèrè lọ́wọ́ Wùmí, Wùmí sọ tiẹ̀, wọ́n béèrè lọ́wọ́ baba Mohbad tí Wùmí distract tó ń lọ sí placenta nǹkan kan. If I was baba Mohbad, mi tiẹ̀ ní dọ́dọ̀ side placenta.
Kí ló pa ọmọ mi ló gbé mi wá bí? That is what he should have started with, pé àwọn gbogbo tó wà nínú ilé yẹn, everybody in that house, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé wọn wá. That's how he would have started it. But he played along into Wumi's hand. Tó ń sọ̀rọ̀ placenta, this, this, that, that, and then the real reason why you came, you did not say it. That's one. Two, nígbà tẹ́ ẹ discover pé it's not on the 12, pé 11, according to him, did he sign an affidavit? Did his son go and say it, send it to the judge there pé, "My lordship, my judge, there's a mistake somewhere, this, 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 this"? Did they correct it? No, because one saw anything about it. It's only on the social media. But did his son specifically tell the judge? I don't think so. So when we look at all these things, we are just playing around the bush and saying, I saw him. He was very remorse yesterday. That's the way Baba Mohbad should be. Not the world. So Baba Mohbad can be that remorse as he is yesterday. So there's two sides to Baba Mohbad. Martin Sotele. There is the Faji side and there is the preach. There's the other side that to me you are pretending because you know what happened. You don't want to bring your son out because that's the first thing tí Baba Mohbad bá ti sọ fún wọn pé okay, in fact, nínú àwọn tó wà nínú ilé, ọmọ mi wà ń bẹ̀ o, ẹ jọ̀ọ́, ẹ bá mi mú wọn jáde kan sọ̀rọ̀. That's how you start a case. So he didn't do that. Kò ṣe. So what else do we expect? Nothing falls from above if we don't use our hand to start something right. So that is what it is. It's unfortunate he didn't do the right way. Will he correct it? I don't think so. Kò ní correct it. I'm still saying it because mo listen sí interview tó ní pẹ̀lú kí náà pé bọ̀bọ̀ yìí, Very Dark Man.
Very, very dark man.
He is still saying ìyá Mohbad náà pè mo wá gbọ́ tó ń sọ pé ọmọ ara wọn ò yá, but you did not still say what you have said before pé ọmọ yín ló pè yín. Blessing, may blessing continue to follow her, but may God direct that lady wherever she is. She will not have peace until she come out and say the truth. That's a prayer o. Èmi ò ṣépè fún o, mò ń ṣàdúrà fún.
Pé ṣe bí ọmọ tó kú náà ni pé kó wá sòótọ́ ọ̀rọ̀ lẹ́yìn sọ.
Yes, that's my prayer for her.
Pé kọ́ ìyá kó wá sọ òótọ́ ọ̀rọ̀, pé kó má ní í sinmi títí tó fi máa sòótọ́ ọ̀rọ̀.
Because So mo ń sọ, Very Dark Man, ẹ jọ̀ọ́, when you hear this message, Baba Mohbad, ask him. Very Dark Man ó mọ nǹkan tó ń sọ. He was asking him not once, twice or more. He re-asked the question again and Baba Mohbad stuck to what he wanted to say. Very Dark Man, I know you know already that if you don't know, go and find out the detail. The daughter, Blessing, called and told him. So please help us find out who told Blessing.
Because bàbá ò sọ̀rọ̀ Blessing mọ̀ ńgbà tán bá Very Dark Man sọ̀rọ̀.
You see, he's cutting it off again. So why would you want the? But all he thinks, Blessing, Very Dark Man just wanted to hear his mouth. He knows what he is doing. He knows the truth. Because when now you are lying, mo sorry láti lo word, he is lying, lying. Me, I don't know two ways. I mean, it's either you talk true or you talk lie. When you are lying and you want good things, it doesn't come out that way. You have to do good to get good. You cannot do bad and want good in return. Kò possible. So let him start from his home. Òyìnbó náà ló sọ pé charity begins at home. So kóun náà kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ilé ẹ̀, his foundation. How smooth, if the foundation of your house is not done properly, kò sí bí ilé yẹn ṣe lè dúró firmly. So mo sorry o, like I said o, everybody tán ti ń dáwó, ẹ ti mọ ibi tówó yẹn lọ, but ẹni tẹ́ ẹ sọ pé ó pè or he told you one time pé ẹ bá ti contribute owó yín, kẹ́ ẹ sọ fún bàbá Mohbad pé gbá o, kẹ́ lọ fi start life yín, it would have been better.
Ah, ẹ̀yin náà support nígbà yìí náà support ọ̀rọ̀ yẹn.
Àbí kẹ́ ẹ bá wọn gba lawyer. Yes.
That would have been the best, or which is too late anyway, àbí kán gba lawyer fún wọn. But all he's after is money, money, money. Why? Because kò rí irú owó yẹn rí, so everything just came one time. People like that, tán bá gbé wọn lọ jẹun, wọ́n máa fẹ́ lọ restaurant tówó yẹn wà very expensive. Meanwhile, àwọn tó lówó búkà náà máa lọ jẹun. I'm example, èmi máa ń like underground, simple food. Ṣe ẹni tẹ́lẹ̀ tí wọ́n bá jókòó sílẹ̀ lẹ̀ lórí ẹní, àbí how do you call it in Yorùbá, kẹ́ wàá bẹ̀rẹ̀ sí í jẹun, ah, ó máa ń dùn gan, oúnjẹ yẹn máa ń dùn.
Ẹ tún rántí ẹní.
Two or three people, yeah, be together in a plate, kẹjọ máa jẹun from the same plate, ah, ó máa oúnjẹ yẹn máa ń dùn yàtọ̀. So that's how we should all have been. So, but unfortunately, àwọn ń kọrin pé bàtà red àbí and all those igi igi ewedu and all or whatever he's been singing. Ẹ jọ, èmi ń dúró de track wọn o, kọ́ má gbàgbé, èmi ń dúró de track wọn. That's all I have to say. Èmi ń dúró de track tó fẹ́ kọ next. So èmi ò blame judge yẹn o. I'm sorry to say, mi sọ pé judge, I'm not, èmi ò tiẹ̀ ní, when it comes to legal matter, mi ò dá sí. I don't blame her. Nǹkan tó gbé síwájú ẹ̀ lòun náà ṣe.
Dá àbí.
And then ẹni SAN Shitu, I feel I am very disappointed because all the things you are supposed to do, you did not do it. Even if the man tell you pé bye bye ni mo fẹ́, don't spoil your name. Do the right thing. Well, I don't know. I don't know.
Àdúpẹ́.
That's how he wants it. So àdúpẹ́ fọlọ́run ká máa wò wọ́n.
Bẹ́ẹ̀ni. Ká máa wo ìdájọ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan, ká máa wo ìdájọ́ Ọlọ́run.
But Ọlọ́run ló máa gbèjà wa, and all of us, we should try and pray for Mohbad. Just pray, let him go and rest in peace. That's all I can say. Àdúpẹ́ for everybody o. Happy weekend, everybody.
Yes ma, ẹ ṣé mummy, ẹ ṣé ma.
sir. Yeah.
Tó ẹ jẹ́ kí á dá dúró báyìí. Ẹ jẹ́ á dá dúró báyìí, ẹ̀yin alára wa, ẹ jẹ́ á dá dúró. So ìpàdé ó tún di lọ́la. Ìpàdé tún di lọ́la lágbára Ọlọ́run. Ìpàdé tún di lọ́la lágbára Ọlọ́run. Tó adúpẹ́ ò lọ́wọ́ gbogbo ẹ̀jẹ̀ ti darapọ̀ mọ́ wa. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio.
Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Bàjẹ́ QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.